Ń bọ̀ bí n ṣe ń bọ̀rọ̀ mi bọ̀. Ìrìn àjò tó ń lọ yìí, àlọ́ bàbá yìí lọ lọ. Ọ lọ láyọ̀, padà bọ̀ wá bá ẹ láyọ̀ tàlàáfíà. Ẹ wo, o tiẹ̀ gbọ́dọ̀ má lọ láyọ̀ kó má bọ̀ láyọ̀. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ kò jọ mí lójú. Torí wọ́n ní ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní ọjọ́, ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní ọ̀yà. Bàbá rẹ̀ tó jókòó yìí, Gbadé tẹ́ ń wò yìí, ọpọlọ ẹ máa ṣiṣẹ́ bí ọpọlọ àwọn èyìnbó ni. Àfi ojúmọ́ ọjọ́ kan tí ọba mọ́ báyìí ní òní ronú nǹkan ti tàn kan tó ń wọ́n ṣe ní nǹkan àrà gidi òun ló sì jọ. Yàtọ̀ fún pé èèyàn fojú jọra wọn nínú ọpọlọ, ọpọlọ bàbá rẹ̀ ló mú. Ọ wà lọ láyọ̀, ọ bọ̀ láyọ̀. Ẹni ọba ní ọmọ bọ̀ ò ní dé bá.
But I will only be gone for 3 weeks.
Only 3 weeks ni only, daddy. Ẹ wo, èmi máa tẹ̀lé lọ. 3 weeks péré, 3 weeks, daddy, 3 weeks ó jìnnà o. Mo fẹ́ tẹ̀lé lọ, daddy.
Ẹ máa gbọ́, èmi ò sọ pé o tẹ̀lé, but not this time around. Ká sọ pé nǹkan tá a ti mọ̀ tẹ́lẹ̀, màá ti ṣèwé ẹ̀ méjì papọ̀, but I promise when next bá fẹ́ travel, màá ṣèwé yín pọ̀ ní ẹ̀ bá fẹ́ lóṣù 2 lọ́hùn, kò ní wàhálà nù. Àbí? Ṣe àbúrò yín gan bá fẹ́ tẹ̀lé, no problem. Ó kàn yín pé a máa disturb yín lọ́wọ́.
Daddy, gbogbo àwọn babes ló máa ń like ẹ̀gbọ́n mi.
Really?
Kí ló dé tán ní láìkẹ̀ nígbà tó yẹ pé bó ṣe ń ṣe fónílé ló ń ṣe fàlejò?
Òun ò tiẹ̀ ó ṣe mistake, ó mọ̀ pé egbò a máa tọ ìran. Ṣé ìyá ẹ̀ ò gbà tí bàbá ẹ̀ ló?
Sórí kò tọ́nà wọ́rọ̀.
Anyways, ẹ̀gbọ́n mi, tẹ́ bá ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ lọ ṣe tán ní New York, ẹ má gbàgbé nǹkan tẹ́ fẹ́ rà wá fún mi o.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, mú wá mú wá báyìí lápá ẹyẹlé tiẹ̀ máa ń ké.
Èmi èmi mọ̀ ẹ́ pé kángun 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 ó máa forí sọlẹ̀ síbi kan ṣáá ni.
Gbájú ẹ̀.
Wo bí jàre, old man, ṣé wọ́n parí tẹ̀ tó bá ti ṣe gbọ́n tó fẹ́ ṣe tán wá pátá, tó ti pé ń kú bí ijọ́ bí mẹ́ta àbí ẹ̀wọ̀, tó bá ti ṣe window shopping káàkiri, àti máa fojú sport ibi tó bá ra nǹkan fún ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ra ohun tó wù ẹ́ fún dáadáa tó yẹ pé yes, ṣé wọn pé mi lè mi lọ́dọ̀ balẹ̀ nílé wọn. No, ìjọba parí lẹ́yìn olórí ẹ bẹ́ẹ̀ tó máa gbọ́. Tó bá ti wá ra ohun tó máa rà fún tán, tó bá ronú kàn án pé ó yá, kò sí wàhálà. No, no, mo ní reason sir. Ṣe rí ọmọ tẹ́ ń wò yìí, bóun àti màmá ẹjọ máa ń di ni o, kò yé mi o.
Èmi kọ́ o.
Good, ẹ máa gbọ́. Hello dad. Ẹ sàn ẹ ṣé mo kọ́ owó tẹ fún mi lásán tí mo fura àwọn aṣọ tí mo ra yẹn. Mi tiẹ̀ mọ̀ aṣọ yìí ti tá ṣe mo yẹ fẹ́ wò báyìí. Ẹ mo yẹ fẹ́ wò báyìí, ṣe ni zip kan ó kàn tù ní mo tún mú kejì òtútù. Aṣọ mẹ́jọ ó máa ń tight lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa ó máa lẹ́sẹ̀kẹsẹ̀ ó máa wá ti tight òun níbí. Mo ní, "Ah, ẹ gbà mí lọ́mọdé yìí gbà." Ṣé ẹ̀ẹ̀kan náà láṣọ máa ń fún yàn pọ̀ ni?
Bó ṣe ń gbá èmi náà nìyẹn.
Ṣùgbọ́n ọ̀rọ̀ èmi àti ẹ ó ṣáà níbi tá a sọ sí. Màá ọ̀rẹ́ ó sì wà bẹ́ẹ̀.
Fine, ó dà bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Àmọ́ ẹ má gbàgbé.
Kò sí wàhálà, ẹ lè yọ mí kúrò nínú equation.
Ó jẹ́ kẹ́ mọ̀ pé ọmọ tẹ̀bí, ọmọ tó mẹ̀tọ́ ni. Mo dẹ̀ mọ nǹkan tó yẹ kí n ṣe. So ẹ fi yẹn lẹ̀ fẹ́ mi. Ẹ jẹ́ kí n handle bẹ́ẹ̀ yẹn.
Mo wá restaurant tó ní lárìbọ̀ wá fún.
Ẹ̀yin ẹ àìṣe mọ̀tẹ́ bá ń bọ̀ bẹ́ẹ̀ mi náà ra tó kò bọ̀.
Góòlù kan mo sọ, aago ni mo ní kó rà fún yín o, aago ni mo ní kó rà fún yín o. Èbo lẹ fẹ́ ṣe ẹ fẹ́ lọ ṣe lọ sínú oko ni? Ẹ máa gbọ́ bọ̀dà.
Ẹ wo àlàyé tẹ̀ ń ṣe ti tó, time ti lọ. Aha. To me, kò tí fẹ́ sọ ni pé as the best manager ever, ó lè manage anything, company and human being. Kì í ṣe pé, of course, kì í ṣe pé mo rójú ẹ o. This is good. So because of this, I will propose a toast for that. Lágbọ́dọ̀ lọ, ẹ̀kọ́ ìtójú lẹ́sẹ̀ o, wà á lórí wà á bọ̀.
Àmín.
Ọ̀rẹ́ mi ti ń sọ Yorùbá.
Yes.
Yeah, that's good. Yeah, ẹ wò. Eléyìí kan kọ́ ni dìmẹ́dìmẹ́.
Àwọn tó bá máa ń jẹ àgbàlagbà.
But daddy, ẹ sí.
No, ìgbà tí mo wọlé ó wà níbí.
I saw it here.
Ṣé èsì kó bọ́ yẹ fi ọwọ́ òsì gbé síbi kan?
Okay, ọkàn ọgbọ́n lè máa ṣe.
Ẹ lè ti lérò bẹ́ẹ̀ gbé wá.
Torí bẹ́ẹ̀ mo ti ṣògbó ní mọ́tò. Drop mi wọ́n wẹ́ kó ṣáàjú fún mi. Okay, because time ti lọ, time ti lọ, time ti lọ.
And traffic and all.
Tètè lọ, tètè lọ kó tó di pọ́kọ̀ ó jìn.
Ẹ Oṣòdì ni. Oṣòdì ló wà.
Àní kọ́ lọ wò ké lọ́hùn.
Ẹ Oṣòdì ni tí bá ti dóṣòdì báyìí tí mo wá nọsẹ̀.
Irọ́ o, má nọsẹ̀ o.
Ẹ nà Oṣòdì. Ẹ tí bá ti nọsẹ̀ báyìí. Mo ti dóṣòdì tí mo ṣe báyìí. Oṣòdì ló wà. Oṣòdì ni. Oṣòdì ni. Ẹ jẹ́ kí n lọ sóṣòdì. Oṣòdì ló wà. Oṣòdì ló wà. Ẹ Oṣòdì.
Kí ló dé? Nísinsìnyí.
Ẹ gbọ́ mi wájú dé.
Wáyé
Bọ́dà bọ́dà.
Oya, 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 oya.
Mr. Monitor, kí ló ṣe? Mr. Monitor, what happened to him? What happened to my brother? Ọláyọ̀bọ̀! Mr. Monitor, talk now! Mommy! Ah, Mr. Monitor, sọ̀rọ̀! Ọláyọ̀bọ̀!
Ó ní. Ó ní.
Ah, mọ́mì.
Bàbá máa ṣọ́ mi, Èdùmàrè máa ṣọ́ mi.
Àwọn ọmọ ọ̀dọ̀ méjèèjì dà?
Ah, àwọn náà ni mo ń yọjú wò lẹ́nu géètì, wọ́n ti sá lọ. Àwọn méjèèjì ti sá lọ. Àmọ́ bí mo ṣe ń wò wọ́n yẹn mà, àlọ́ rámirámi ni o, because wọ́n kó gbogbo ẹrù wọn pátápátá ni. Mo tiẹ̀ ń béèrè pé kí ló ń ṣe wọn, ìbọn náà lọ, wọn ò dáhùn. Èyí ọ̀rọ̀ bọ̀ yẹn báyìí tó máa rọ́ mi báyìí, ó rọ́ mi lu géètì nígbà, kí ló dé?
Ó dáa. Gate man ńkọ́?
Ah, hey, màdàmú, màálù já lọ́wọ́ ẹni tó ń fa à ń béèrè okùn. Òun náà ti lọ. Ṣé mọ̀ pé eléyìí tí ń rìn yẹn, gate man ló mú wá, àbúrò ẹ̀ ni. So bó ṣe ń lọ báyìí, ó fa ẹ̀gbọ́n ẹ̀dá ní tán jìjọ lọ ni. Speed tí mo dẹ̀ rí tán ń lò yẹn, speed tán gbé yẹn gangan, bá a bá lo mọ́tò fi lé wọn, àlè get wọn. Ká máa sọ pé ẹ wá ní kémi lọ, èmi lọ wá wọn wá.
Àbáwọn ọmọ yìí mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀ yìí ni. Ó dáa.
Ẹ jọ̀ọ́ mà, mo ṣàkíyèsí nǹkan kan.
Kí ni?
Ìyá ìbẹ́ta tí wọ́n ń ta wòsíwòsí yẹn, mo rí i pé wọ́n pè wọ́n ń bá wọn sọ̀rọ̀ pé mo rí i pé wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé kí ló dé, ibo ló dé àti ibo náà ń lọ. Wọ́n wá ní wọ́n sàn dáhùn pé àwọn ò fẹ́ kí wèrè ran àwọn. Mo ní à wèrè báwo?
Ọlọ́run ò ní jẹ́, èmi ò ní rírú ẹ̀. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ inú ilé mi.
Àmín Jésù.
Ìwọ padà lọ ti gate. Àfẹ́rẹ́ àlejò kankan lénìí.
Ok ma, get close bẹ́ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Màdàmú, àwọn behaviour tí wọ́n náà strange bákan, ń ṣe bàlàbàlà bíi bẹ́ẹ̀tì ẹ̀rọ tó já. Àmọ́ àwọn ọmọ ọ̀dọ́ náà wọ́n jáde kúrò nínú ilé tó tó báyìí láì jẹ́ pé wọ́n ta wọ́n lọ́fà máa rìn káàkiri. Ẹ̀gbọ́n sì fa pè ní àwọn náà wà nínú ilé, àwọn dẹ̀ ló máa ọmọ yìí wá, wọn ò dágbére fáwọn náà, wọ́n dẹ̀ lọ. Olúwa, kí ló ń ṣẹlẹ̀? Olúwa, kí ló ń ṣẹlẹ̀? Fi hàn mí o Jésù. Olúwa, kí ló ń ṣẹlẹ̀?
Bó tilẹ̀ wù ó kéré mọ́ kó má wọlé tán mi wá. Wèrè dùn.
Mo ti tó náà. Níṣẹ́ làlábọ̀ rẹ̀ kàn di ẹ̀wù. Mo dẹ̀rù tóyún tó wà nínú mi.
Mo rò pé wọ́n ti sùn ni.
Súnkẹ́, níṣẹ́ lé gbogbo ẹ̀ ń lé sí. Mo máa kábàámọ̀ pé mo wá bíbá ilé mi o.
Ẹ wo Sister Monitor, àtìgbà tẹ́ ti dé ni wọ́n ti ń ṣe gángan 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 bí ẹni tí nǹkan ń ṣe. Mo tiẹ̀ kọ́kọ́ rò pé bóyá ìfẹ́ tí wọ́n ní sí ló jẹ́ kó máa ṣe bẹ́ẹ̀ yẹn ṣe ni. But me looking at him, ah, ẹ wo, ó dàbí wọ́n ń ṣe bí ẹni tí wọ́n ní skánskán.
Dáradára.
Yóò pọ̀.
Ẹlẹ́dàá mi máa ṣọ́ mi.
Ìgbà tẹnu gbẹ, ìgbà tá a rí nǹkan jẹ, ìgbà tẹnu gbẹ, ìgbà tá a rí nǹkan jẹ,
Gateman, gateman o, ẹ bá wa ṣí gate.
ìgbà tẹnu gbẹ, ìgbà tá a rí nǹkan jẹ. Wọ́n yẹra fún wa o, ẹ pẹ́ mbẹ̀, wọ́n sá lọ. Wọ́n yẹra fún wa o, wọ́n jápa ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀ ráhùn nìkan ṣe yín.
Driver, kí ló tẹ̀yìn sí gate fún ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi?
Lọ́lọ́ àbámi kẹ́ ẹ̀ tuntun. Òun náà gbọ́ nǹkan tó pè mí ní driver. Ó ní driver, ṣé driver ló máa ń ṣí gate níṣẹ́ gate man ni? Màdàmú kan sọ pé àwọn ò fẹ́ kẹ́nìbọ̀dì máa yọjú sí iṣẹ́ oníṣẹ́.
Ẹjọ́ ò sí lọ́wọ́ yín, èmi ni mo ráyè tí mò ń dá yín lóhùn.
Wọ́n jápa.
Ẹ jọ̀ọ́ bá mi ṣí.
Ṣínà Rambo, Ṣínà Rambo, Ṣínà Rambo, mo fẹ́ ṣí.
Ẹ̀dẹ̀ rí pé mò ń ṣí gate, ẹ̀dẹ̀ lè help mi àbí?
Ẹ̀pẹ̀
Ẹ̀dẹ̀ fẹ́ gbáwó oṣù.
ẹ̀pẹ̀ ẹ̀pẹ̀. Ah,
Mọ́mí àgbọ́ sí nǹkan tẹ̀ ṣe.
ó sì ọgbà sí.
Bí wàá dẹ̀ ṣílẹ̀kùn fàlejò, ẹ́ Abba.
Welcome. Please don't go in, come in. Come, come, come. Ẹ ká sáré sùn.
Ló ṣe.
Rákúnlé, ẹ mọ̀ ń rìn o. Mo ní pé kí n pè yín ní kọ́ yín wọlé.
Ṣé kò sí? Láti ẹ̀ ti ń fún mi látàárọ̀. Sórí, àlá tí mo ní sí Yọ́nbọ̀. Ara ń gbọ̀n mi gidi gan. Mo pe nọ́mbà ẹ̀ kò lọ. Mo ṣe gbà yẹn níbi iṣẹ́ pé bóyá ó ti travel, kí ló ń ṣẹlẹ̀?
Láàárín àwa tá a wà nínú ilé yìí, àmọ́ ẹni tó gbé document ẹ̀gbọ́n mi fẹ́ gbé travel.
Ah, ìpà. Ọ̀rẹ́ mi ti fi inú wé inú o.
Ẹ wo, nǹkan tí mo ṣẹ̀ ṣe ní pé kí n pè yín tẹ́lẹ̀ ní pé ẹ̀yin lẹ close mọ́ Judith tẹ́gbọ́n mi fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Judith ẹ̀ ti wọ́n ẹ̀gbọ́n mi pé tẹ́gbọ́n mi ò bá padà wá fẹ́ òun, nípòjú ẹ̀gbọ́n mi á rí. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn yìí o. And àwọn ọmọ ọ̀dọ́ wa dẹ̀ fi yé mi pé Judith wà nínú court.
Ojú ò gbọdọ̀ ti ọkọ kó tún ti ilẹ̀ ńlẹ̀. Sódò, ó ká wọlé lọ. Àwọn ojú ẹ̀.
Okay, sir. Àwọn àgbàyà òṣì.
Olùsí ọ̀rọ̀ dùn wẹ̀. Èyí náà ilé náà ti mọ̀fọ̀ kò ní rẹ ilẹ̀ kó rẹ ọkọ́. Ẹ dúró, ìlọkulọ ní kàn fi ń lọ̀yàn ní kọ́ńpáǹdì. Ilé náà dé ní sìkà máa ṣí gate. Àmọ́ mo suspect pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ilé, wọn ò fẹ́ jẹ́ kí n mọ̀ ni. Ìjáfara léwu o. Nítorí ẹ̀ ń ṣẹlẹ̀ yìí náà ó yẹ kí n mọ̀. Aṣáájọ ń gbénu ilé ni. Tó bá ń sìn wọ́n á ní èmi o, mo lè bú yàn jù. Ṣé kò yẹ ká bú wọn báyìí? Màdàmú ni wọ́n gbórí kalẹ̀ sínú ilé yẹn bí akèǹgbè ẹmu. Kúnlé ìyẹn sara gbágun gbàgun bí àpò kòkó tí wọ́n hàn pákéjì dáadáa. Ìtúndùn ìyẹn lọ lọ́hùn ẹsẹ̀ rẹ bí iṣu ewùrà. Ẹ̀gbọ́n ọ̀gá gangan bá mi àpè náà. Àwọn ṣèdí bíi màálù tó yọ ké, imú rẹ̀ bíi àgé àlùwàlà. Prince ọ̀rẹ́ ọ̀gá, ah bàbá o, ojú ni full light Toyota Highlander 2020. Àwọn náà wá ṣe mú bíi Hyundai Elantra. Kí ni ká fi sí ìfúwé báyìí nísìn? Orí rẹ̀ bí bọ́ọ̀lù oníke. Ìyà ń jẹ gbogbo yín o.
Ẹ má ṣe mí léṣe kí ta.
Túndùn kò dáa náà, ọ̀tọ̀ nìkan tó sọ fún mi, ó sọ fún mi pé Yọ́nbọ̀ ti lárùn ọpọlọ.
Ah, ṣe bọ́kùnrin ni yín, ẹ̀dá ń bẹ̀rù tó tó yẹn.
Ipò tí Yọ́nbọ̀ wà kò gbọdọ̀ gíyàn jẹ kẹ̀.
Ètò rẹ̀ lẹ ṣe fẹ́ ṣe mí léṣe.
Ṣára yọ̀bọ̀dẹ̀ ti balẹ̀.
Ah, ọ̀gá mi ò lè sọ o. Ẹ wo daddy àti ẹ̀gbọ́n wọn ti wọnú yàrá lọ bá ṣá.
Ẹ gbé kọ́ọ̀lẹ̀ ṣe bí ó lè jẹ́ àwọn kọ́sítọ́mà ló ń pè.
Hello? Ah, ẹ̀yin ni. Ẹ má bínú.
Ẹ wò, kò séèyàn kankan láti iléeṣẹ́ wa tó lè wá mọ́lé ni. Ọ̀gá mi ló mọ̀ ń pa ẹ̀rọ ìgbàlódé tẹ̀ ń ta, wọn dẹ̀ tí ráyè láti wá wò. Engineer, fọkàn balẹ̀. Ọ̀rẹ́ Prince yẹn, ọ̀gá mi tó introduce wá sí yín, wọ́n sọ wípé ẹ a lè bá yín dòwò pọ̀, pé ẹ wà trustworthy. Ẹ fọkàn balẹ̀. Ok, mò ń gbọ́. Ẹ mò ń gbọ́. Ah, daddy.
Irọ́ irọ́ dànù.
Kí ni dé? Anikẹ́ni kankan má bàa tó mo fi ọlọ́ba bẹ̀yìn náà, kí ló ń ṣe báyìí? Rọra pẹ̀lẹ́ jàre. Wo sórí ibi tọ́rọ̀ gbé dé yìí, gbogbo aláǹgbá ló sinú délẹ̀ o. Ṣé ń gbọ́? Mi mọ ilé ìtinú rùn o. Ṣe bẹ́ẹ̀ náà rí bí ogun ojú lẹ ṣe rí? Àbí? Ẹ fi mí lẹ̀, ẹ̀hún tọ́lọ̀ bá dà sí mi lágbádá ni. Ẹ jẹ́ kí n yan kó má bàa jóná mọ́ mi lọ́wọ́. Mo fọlọ́dúnmọ̀ rẹ̀ bẹ̀yìn. Ẹ gbọ́. Ẹ ṣe bẹ́ẹ̀ ni.
Ṣé bó ṣe ń ṣe rèé? Ẹ ṣe ẹ kó tọ́jú ọ̀rẹ́ mi.
Orí mi báyìí.
Ṣé hospital ẹ̀ ń gbé lọ sà?
Ẹ hospital ni, hospital ni.
Ẹ jẹ́ ká lo mọ́tò mi yẹn. Mọ́tò mi wà.
Mọ́tò ẹnì kankan nínú ọkọ̀ yín ni màá gbé wọ̀. Jọjọjọjọ, ẹ̀gbọ́n mi.
Ẹ dákun bí àgbà ìgbésẹ̀.
Ẹni tó bá ẹ wá gbé mọ́tò lẹ́kọ̀ọ́ mi o. Ẹ gbọ́.
Ẹ̀dá yòówù tó bá ṣe irú eléyìí, bọ́sọkùnrin ni bọ́sọbìnrin ni báyìí, ẹ wò ó, àfàlù ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, ọlá àánú kan, ọlá ìlónú méjì bàbá rẹ. Gbogbo ẹni ọba wà ń di ọ̀rọ̀ rẹ, àfàlù lọ́lọ́run lọ́wọ́.
Ó ti tó, ti tó, yá yá yá, máa wọlé, a máa tó débẹ̀, a máa tó débẹ̀.
Oṣòdì, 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 Oṣòdì.
Ṣé kí n máa bọ́ bí abẹ́ ẹ̀?
Èmi ò wá sá fún nǹkan mi, ń wọ́n sá fún.
Má ṣe lè léṣe, má ṣe just farabalẹ̀ ṣe tó pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Má tún má àdó má ké mọ́, má tún ṣe lè léṣe. You have to put yourself together, okay? Okay, ṣùgbọ́n yóò ti tó, ti tó, ó ti tó, ó ti tó, you will be fine, the boy will be fine. Ṣùgbọ́n ààrẹ máa yá máa wá òkè. Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Daddy ò tí ì dé látàárọ̀. Kí ló wá ṣẹlẹ̀ níbi tí wọ́n gbé olólùfẹ́ mi lọ? Wọ́n ní àgbẹ̀dọ̀, mi ò gbọ́dọ̀ tẹ̀lé wọn lọ. Ṣé kò yẹ kí n ní àǹfààní àti mọ ibi tí wọ́n gbé lọ fún ìtọ́jú ni? Èmi ṣàlàfẹ́ sọ̀nà ẹ̀. Àpènà ní irú àmódi bẹ́ẹ̀ ò fẹ́ abẹ́rẹ́ tàbí egbòogi òyìnbó. Yọ̀ǹbọ̀, ẹlẹ́dàá mi á tọ́jú ẹ o.
Mo ní tán. Kí ló ń dá ṣe ń bí? Ṣé wọ́n tún fẹ́ dá nǹkan mi sílẹ̀ ni? Have you forgotten that you are pregnant? Eh? Mo lè lọ kó wá lọ jẹun. Wá lọ jẹun.
Èwo, èmi náà mọ̀ wípé èní ọjọ́ burúkú ló jẹ́ fún gbogbo wa. Mi ò bínú, mi dẹ̀, mi jẹun.
Ah, mo ní tán. Ara òrókun, ara òrè díẹ̀. Sórí gbogbo wa táwa nulẹ̀ yìí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yìí, suspect ni wa o.
Mummy, kí ni ń gbìyànjú àti sọ ma?
Ah, wo ẹrọ̀fọ̀ òkèèrè ló máa kìlọ̀ faláró pé kó palẹ̀ aṣọ mọ́. Ah, a máa ṣe sùúrù náà ni.
Kí ma?
Ojú wọn gún régé, ẹ ò lè dá wọn mọ̀.
Ẹ káàbọ̀,
Bí wọ́n bá sọ̀rọ̀ á dá ṣáká, kọlọ̀ràn sí ni wọ́n.
ẹ kú ewu ọ̀nà.
Àfi kórí ó gbà wá o, àfi kẹ́lẹ́dà kó ayọ̀.
Pẹ̀lẹ́,
Àfi kórí ó gbà wá o, àfi kẹ́lẹ́dà kó ayọ̀.
pẹ̀lẹ́. Kẹ́ tó pínyà pẹ̀lú bàbá ọkọ mi, ṣé ara Yọ́nbọ̀ ti ń balẹ̀ díẹ̀?
Ọwọ́ yín nìyẹn wà tẹ́ bá jẹ́. Tí yóò bàbá lálàáfíà, Ọwọ́ yẹn.
Me understand. Èmi náà ń rò bẹ́ẹ̀. Ìgbà tẹ́ ẹ̀ ti jẹ́ kí n tẹ̀lé yín lọ síbi tẹ́ ẹ̀ ń gbé Yọ́nbọ̀ lọ, mo ti wò pé nǹkan kan ń ṣẹlẹ̀. Èmi.
Àbọ̀sẹ̀dé. Dúró, èmi lẹ́ni àkọ́kọ́ tí rẹ̀ máa kọ́ ṣẹlẹ̀ sí mi. Àbírú ẹ̀ṣẹ̀ wo ni n bá àṣẹ tó le tó bẹ́ẹ̀ láyé tí mo dẹ̀ ti bẹ̀ẹ́, tí mo dẹ̀ sọ fún ẹ pé ò ní wáyé mọ́? Ọmọ mi pẹ̀lá lè bẹ̀ẹ́, mo dọ̀bálẹ̀ fún ẹ. Ṣé ó wáyé kọ́ pé bí ọmọ ló máa gbà mú mi? Lọ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó dáa.
Ah, torí Ọlọ́run. Ah.
Ṣàánú mi, ṣàánú mi, nǹkan kan gbọ́dọ̀ ṣe Yọ́nbọ̀. Bí nǹkan kan ṣe gbọ́dọ̀ ṣe èyí tó bí fún mi tó dóbìnrin. Máa ń sọ fún ẹ ní gbogbo, kò sí ìyàtọ̀ láàárín ọmọkùnrin àtọmọbìnrin lọ́dọ̀ èmi. Kí ló fẹ́ kí n ṣe? Dáhùn. Kí ló fẹ́ kí n ṣe? Ah, hey, Ọlọ́run kò ṣàánú mi o, Ọlọ́run kò ṣàánú mi.
Gbádégẹṣin Olúṣọlá. Ṣé Yọ́nbọ̀ tí mi ò pa nígbà tó wà ń pè ní ṣí, tí mo wò ó dàgbà, ṣé nígbà tí Yọ́nbọ̀ wá fẹ́ máa lọ lóyìnbó láti tún ayé gbogbo wa ṣe ni mo fẹ́ yọ Ayọ́nbọ̀ ní wèrè ni? Ṣé ọwọ́ mi méjèèjì tí mo fi wo Yọ́nbọ̀ dàgbà, ṣóun náà ni mo fẹ́ fi ṣe jàǹbá fún ni?
Bọ́sẹ̀dé, Bọ́sẹ̀dé, àjẹ́ tó ń pọ̀ ọmọ wọn ọ̀rẹ́ jẹ̀ lẹ́nu rẹ̀. Tó bá rántí lọ́jọ́ tá à ń ṣe nígbà tá à ń ṣe send off ọmọdé yìí bí láàárọ̀ yìí, láàárọ̀ yìí. Rántí o, ìwọ nìkan báyìí ló mu juice náà dà sínú kọ́ọ̀pù. All because
Mo dáràn, mo jẹ gbèsè.
o lè mọ etí poison wà ní méjì, so you don't touch it.
Ah, Gbádégẹṣin ti pa mí. Àwọn ẹni mò ń gbà. Mo ń gbàwé torí ìrìn àjò tí Yọ́nbọ̀ fẹ́ rìn ni.
Ó ń gbàwẹ̀ ní ilé mi without telling me. Kò ní dáfẹ́ tó yàn àwẹ̀ yẹn fún ẹ. Wèrè wọlé tó yàn àwẹ̀ fún ẹ?
Mo mọ̀ pé mo ti tẹ́ báyìí.
Àáfàá ló ń tọ́ wọn ni àbí pásítọ̀? Wọ́n yọ àwẹ̀ fún ẹ nínú ilé mi, ó dẹ̀ ń gbàwẹ̀ láì jẹ́ pé mo mọ nǹkan kan pa ẹ̀. So tó máa fi gbé gbàjàpá wọnú ilé mi náà, mi ò ní mú anything now.
Èmi.
Oh yes! Ìgbà tí wọ́n fẹ́ gbàwẹ̀ yẹn, darling, báyìí báyìí báyìí, mo ní kí n mọ ọmọ náà ní ọ̀lẹ́ ni o. Ó simple. Èmi fi kàn pamọ́ fún wọn rí ni. Sórí ọmọ ẹ̀bẹ̀ tí mi máa bẹ̀ ẹ́, irú oògùn tó bá fi sínú tó fi ṣe poison yìí, ẹ jẹ́ ká mọ̀ káwọn tí wọ́n fẹ́ ṣe tó máa tọ́jú ọmọ kọ́ lè mọ ibi tó máa sáré gbà.
Mo máa dáràn. Adé, àwọn ọmọ ọ̀dọ̀ tí bàbá ọkọ mi kó wá fún mi, àwọn ni mo fura sí i. Bí mo ṣe ní kí n lọ wò wọ́n nínú kíchìnì, mi ò bá wọn bẹ́ẹ̀. Mo ṣe sáré déta.
Àtàwọn àti gateman àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti sá lọ. Ìjì bí mo jókòó sí pé tó bá dé ká jíjọ wá bá ṣe máa lọ fẹjọ́ sùn ní police station pọ́mọ ọ̀dọ̀ tàgbà ti sá lọ.
It's all right. It's all right. It's all right. Bọ́sẹ̀, mo fẹ́ kọ́ rántí o. Oníṣègùn tá a bẹ̀ lójò pé kó rọ̀jò, kó máa rántí ìgbà tí àràbà máa sàn.
Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ. Inú ẹ̀dá jìn, a ò lè rí. Àfẹnitọ́lọ́run bá kó yọ ló yege. Wọ́n fojú jọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n.
Ẹ gbà mí, mo dáràn.
Àṣebí tó ń ṣe bí ẹni re.
Mo tún pòwe tó tó bàtàbàtà bẹ́ẹ̀ yẹn mọ́.
Bàbá dákun gbà mí kó mi yọ.
Ah! Ah! Mo dáràn, mo dáràn, tèmi ti bá mi.
Bàbá dákun gbà mí kó mi yọ.
Ah, ta ni mo ṣẹ̀ tí ó dáríjì mí? Ah! Mo dáràn
Bí wọ́n bá dágbọ́n kọ́ má ṣe ta mí. Bí wọ́n bá dòdò kọ́ má ṣe gbé mi lọ.
ooo.
Torí pé àwọn ní bàṣẹ̀jẹ́ òbí tí wọn ò gbé wọn ò so lẹ́rùn.
Èní tó yẹ kó jẹ́ ọjọ́ ìdùnnú nínú ilé wa.
Ṣáwọn ni tí wọ́n ti bàjẹ́ tán wá ní kúnra.
Àwọn òbí mi wọ́n kẹ̀yìn síra wọn. Dádì ò fẹ́ rí mọ́mì.
Àjẹgbodò wọn, wọ́n wá ní kúnra.
Tí wọ́n bá súnmọ́ wọn, dádì ń sá fún wọn bíi pé iná fẹ́ jó wọn ni.
Bá mi mo bẹ̀bẹ̀ o, èbúrẹ́ nìyí, ọmọlé olódì mi.
Ẹgbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan rọ̀. Dájúdájú, tí ará ilé ẹni bá ń jẹ kòkòrò búburú, hùrùhẹ̀rẹ̀ kò ní jẹ́ ká sùn lóru. Hello? Aunty Monitor, ẹ kalẹ́. Èmi tún dùn lẹ pé ẹ jẹ́ má fi ròónú dákún nǹkan tó wà nílẹ̀ yìí. Dádì ò mọ ibi tí àpènà gbé bọ̀dá mi lọ. Ìgbà tí dádì gbé bọ̀dá mi dábúlé, wọ́n wọkọ̀ ojú omi, wọ́n gbé wọn lọ sọ́dọ̀ bàbá tó ń wo àrùn ọpọlọ. Rárá o, bọ̀dá mi ò sí lórí omi o. Sista Monitor, ẹ ṣe sùúrù, ara bọ̀dá mi máa tó yá. Bẹ́ẹ̀ ni, ẹ ṣe sùúrù. Ó dàárọ̀.
Inú ẹ̀dá jìn, ó jìn jọ̀run lọ.
Láìṣẹ̀, láìrò,
Inú ẹ̀dá jìn, a ò lè rí.
bọ̀dá mi dẹ̀ ya wèrè bẹ́ẹ̀.
Àfẹnitọ́lọ́run bá kó yọ ló yege.
Ìkà, bí o bá láyà kò ṣèkà,
Wọ́n fojú jọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n.
bí o bá rántí ikú Baṣọ̀run Gáà,
Àṣebí tó ń ṣe bí ẹni re.
kò ṣòótọ́. Ah!
Bàbá dákun gbà mí kó mi yọ.
Ah!
Díẹ̀ yẹn
Bàbá dákun gbà mí kó mi yọ.
kó aṣọ sínú báàgì luggage kó ṣù síbẹ̀.
Bí wọ́n bá dágbọ́n kọ́ má ṣe ta mí.
Gbọ́dọ̀ dá mi dúró tí bá ti dé airport o.
Bí wọ́n bá dòdò kọ́ má ṣe gbé mi lọ.
Kọ̀ wọlé ní straight.
Torí pé àwọn ní bàṣẹ̀jẹ́ òbí tí wọn ò
Nice shoe.
Tó wà lẹ́yìn rẹ̀
gbé wọn ò so lẹ́rùn.
wọ́n máa jẹ́ ọṣẹ lásán ọgbádùn lọ́bọ̀ oúnjẹ rẹ̀ nù,
Ṣáwọn ni tí wọ́n ti bàjẹ́ tán wá ní kúnra.
Ọ̀rẹ́ mi,
oúnjẹ rẹ̀ nù,
ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
gbóúnjẹ ọjà rẹ̀. Wá o, wá o, wọ́n bá ọjà o, ẹgbàá lóògùn wèrè o. Síbẹ̀ náà ní ìsinsẹ́ mo ti mo gbọ́dọ̀ ná ẹ báyìí.
Ẹnu mi ni o, má fọwọ́ kàn, máa gbé lọ airport.
Ó lóun tí ẹ̀rọ ti ń gbogbo. Ó lóun ti ń ro tálájọ bí bàbá rẹ̀ náà ò sì jẹ́ bẹ́ẹ̀. Ìyá rẹ̀ náà kọ́ lọ́wọ́ bá ń foríjì lọ́nà ọ̀run. Wọ́n ló ní jẹ́ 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 jẹ́. Èmi ti jẹun lọ́hùn.
Kí ló dé tó ṣe mú ṣọ́fẹ̀ wá fún mi?
Èmi ti jẹun.
Kí ló dé tó ṣe mú ṣọ́fẹ̀ wá fún mi?
Ó yá máa jẹun.
Àwọn èèyàn máa fi ṣọ́fẹ̀ jẹun.
Gbadé. Hello àbúrò mi. Ah, àbáyọ ń bọ̀. Ah, a ti dé báyìí. Ẹ a ti wà lọ́dọ̀ bàbá elégbòogi. Ah, ní kété tá a ti dé báyìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lo oògùn fún. Ara ẹ̀ sì ti ń wálẹ̀. Kódà ó ń jẹun lọ́wọ́ báyìí ni. Ṣé bàbá? Àwọn ò sí ní abà báyìí. Àwọn ò sí lábà. Wọ́n sáré lọ ibì kan lára àwọn nǹkan tí wọ́n fẹ́ lò fún náà ni wọ́n wá lọ. Ẹ mo ti fi jíṣẹ́ owó, mo fi jíṣẹ́ fún wọn.
Iná lọ jẹ́ kí gbogbo ìtọ́jú rẹ̀ ó tètè yá. Ṣe mọ̀ pé inú oníṣègùn ò ní dùn kọ́bálà rẹ̀ ò jáwó. Ẹ wọ́n ti gbà ààrẹ ti ń balẹ̀, ààrẹ ti ń balẹ̀. Mo sọ fún ẹ, ń jẹun lọ́wọ́ báyìí ni. Àmọ́ ní yóò tán ná wa lówó náà díẹ̀ sí, ṣùgbọ́n mo mọ̀ pé bóògùn ọ̀jẹ́ owó ọ̀jẹ́ yóò gbádùn. Ọ̀dà.
Ah, ọ̀gá.
Ebi ni o resume sí ni. Má fi àkókò ṣòfò náà. A tún mọ̀ pé a ní mítì pẹ̀lú àwọn tó gbéṣẹ́ fún wa lóṣòdì. Ó ti gbàgbé ni.
Ah, ọ̀gá, mo ti gbàgbé, má bínú sá.
No, it's okay, monitor, it's okay. All right, ó yé mi, okay?
Yes sir. Ọ̀gá, ẹ jọ̀ọ́, kí wá ní wọ́n sọ pé ó fa àìsàn Yọ̀ǹbọ̀ àti pé báwo lára ẹ̀ ń sìn?
Ah, ìwọ̀n bá tẹ̀mí mọ̀ ni pé wọ́n ní ààrẹ ti ń balẹ̀ dáadáa.
Ah,
And we pray we'll be fine.
Ọlọ́run ṣeun, àmín, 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 ẹ ṣé ọ̀gá, àmín.
Ààrẹ á yá dáadáa láìpẹ́.
Yes sir.
Okay, kí n kúkú gbé ẹ dọ́fíìsì. Nǹkan tí ó wá gbọ́ náà ni mo ti sọ fún ẹ, àbí?
Okay sir.
So let me just gbóná. Níbo dẹ̀ ni àwọn tó ṣiṣẹ́ lábẹ́ bá iṣẹ́ proposal tí a fẹ́ gbé lọ sí council lọ́tọ̀ lọ́yìnbó ló bá ṣẹ́ dé?
A ti ṣe gbogbo proper and necessary corrections.
Okay.
So tẹ́yìn náà bá dẹ̀ ti dé ọ́fíìsì, ẹ̀yin náà lè tún tún wò.
Yeah.
But mo sure pé council máa gbà.
Okay. Ah, you give it down well.
Thank you, sir.
Eh? Ah, it's okay.
Mọ́mì, mọ́mì, mọ́mì. Ah, mọ́mì, kí ló dé dé? Àwọn tó mo fi síbi sọ mi gan, wọ́n á gbọ́ mi. Ẹ̀dẹ̀ wọ́n fi gbọ́ ṣe bí aláìgbọ́, kí ló dé?
Ìyá bẹ̀ta, ìrònú ò papọ̀ ni.
Ọlọ́run àfi kó dáa.
Àmín.
Ẹ wò mọ́mì, mo ní kí wá dé èrò mi pọ̀ mọ́ ti yín ni o. Ẹ gbà.
Ìyá bẹ̀ta, kí ló ló ń rí lórí ọjà tó ń tà yìí tó wá ń ká dúró eléyìí wá fún mi?
Mọ́mì, ẹ mà láròjinlẹ̀ ẹ ó dà kò burú, máa gbowó lọ́wọ́ dáàdì.
Ìyá bẹ̀ta, alágbárí ni ẹ́, gbogbo ọ̀nà ló máa fi ń wówó ń tiẹ̀.
Màá. Mọ́mì, ẹ wá jẹ́ kí n máa lọ, kò séèyàn di ọjà mi.
Ó dáa, ṣebí wọn náà ló sọ ń sísìn pé àwọn tó wà ń di ọjà ẹ wọ́n á máa gbọ́ bó ṣe ń pè mí inú bí.
Ẹ wò, tẹ́yìn gan bá wò, tẹ́ bá dé díẹ̀, kò séèyàn ń bẹ wọn jẹyàn rárá. Àmọ́ mọ́mì, ẹ wò, ẹ má ronú o, Ọlọ́run á fún wa yọ̀ ń bọ̀ rí láìpẹ́, agbára Ọlọ́run.
Ṣé yọ̀ ń bọ̀ sọnù ni?
Mọ́mì, kí ni ìyàtọ̀ nínú ẹni tó ní bàtẹ́ ẹni tó ní ìgbóná?
Ọ̀rẹ́ irọ́, má bá mi ṣọ̀rẹ́ o.
Bí ẹni tó sọnù náà ni, torí kò ní mọ ohun tó ń ṣe òun.
Ojú wọn gún régé, ẹ ò lè dá wọn mọ̀.
A ṣáà dúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo mọ́mì, àwọn ọmọ ọ̀dọ́ yín ló gbàbọ̀dè fún yín o.
Bí wọ́n bá sọ̀rọ̀ adáṣaká, kọlọ̀ràn sí ni wọ́n.
Àwọn ni. Ó rí i pé èèyàn játijàti nìwọ yìí.
Àfi kó rí ó gbà wá o, àfi kẹ́lẹ́dà kó wa yọ, àfi kó rí ó gbà wá.
Ìyá àbẹ́ta tó bá ń wá wèrè kó ní ho. Ṣé ìsín ló yẹ kó wá máa sọ fún mi pé àwọn ọmọ ọ̀dọ̀ mi ló gbàbọ̀dì fún mi?
Kí wọ́n lè pé mo mọ̀rọ̀ sọ jù ni mo ṣe dákẹ́, mọ́mì.
Kò sí wàhálà. Gbogbo ẹni tó bá yọ̀ mí ló máa kúkú rí ìyọnu. Gbogbo ẹni tó bá ní pé òun fẹ́ máa fi mí ṣẹ̀sín, ẹ̀sín máa jẹ́ tiẹ̀ ni.
Mọ́mì, ẹ ṣe mọ́mì, ẹ ṣe sùúrù. Mọ́mì.
Àwọn ará bí yìí ò mọ̀ mí o. Wọn ò dẹ̀ mọ̀ pé tèmi kúkú yé mi. Ṣe bí àwọ̀lú má tẹ̀ ẹ́, ń bá rẹ̀ ló mọ̀. Táwọn ọlọ́pàá bá lè bá mi bọ́ àwọn ọmọ ọ̀dọ̀ yìí rí, ṣe bí àṣírí tèmi náà bò ní.
Engineer, ẹ káàsán sir. Ah, kò tọ́pẹ́ o. Ilé-iṣẹ́ yín dá náà ni àwa náà ṣe ń polongo yín. Tí ilé-iṣẹ́ yín ò bá dà ní polongo yín. Inú mi dẹ̀ dùn wípé ilé-iṣẹ́ Yọ̀ǹbọ̀ ti agree láti bá yín dòwò pọ̀. Ah, ẹ lè rí Yọ̀ǹbọ̀ ńsìn o.
No, kò ṣe pé kò fẹ́ bá yín rajà mọ́. In fact, ó nífẹ̀ẹ́ sí àwọn ẹ̀rọ ìgbàlódé yín, but kò wà available for now, sir. Ah, engineer, kò ń sọ̀rọ̀ ìdá mẹ́wàá, kò ń sọ̀rọ̀ ìdá mẹ́wàá, kò wà available ni. Mi ò mọ̀, ẹ máa ní láti ní sùúrù ni. Ah, mi ò mọ̀ sá o. Ẹ má worry, má bá yín fẹnu sí, ṣẹ gbọ́. Ah, engineer dẹ̀ ti mú mi rántí olólùfẹ́ mi báyìí. Kò tiẹ̀ yé wọn gbà tí mi ò tiẹ̀ dùnnú sọ̀rọ̀ ìdá mẹ́wàá ₦25 million. Wọn ò mọ̀ pé Yọ̀ǹbọ̀ fúnra rẹ̀ pé inú ìnira ló wà. Ah ah. Mo máa ti kọjá junction mi kẹ̀. Ìwọ Ọlọ́run. Kí n yá túraká o. If not, mo máa fi eléyìí tó ń ṣe mí, màá kàn tiẹ̀ fi lose tó ń bọ̀ lọ́nà. Kí n tiẹ̀ rọ́kadà tó máa gbé mi lọ.
Ibo ni bọ̀dá náà tún á gbé àgbò sí báyìí? Ẹ́ abẹ́rú kí ni irú kí ni gbogbo wàhálà báyìí wọ́n náà bá lára jùlọ. Mo dẹ̀ sọ fún ọ pé òrèkóòrè mo gbọ́dọ̀ máa make sure pé mò ń rí wọn bá sọ̀rọ̀. Ṣé ẹ kan tó á má gbò síbi kan sí nǹkan, ṣé wọ́n ṣeré jáde nàbọ̀ máa láwọn sùn? Ẹ́
Honey, ojú wo la fẹ́ ṣe gbogbo eléyìí dáa?
àyídájọ́ kan tẹ́jọ́ dá.
Ẹ wò ó, tó bá jẹ́ pé mo ní nǹkan kan ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Yọ́ǹbọ̀, gbogbo nǹkan tí mò ń tọrọ lọ́wọ́ Ọlọ́run láyé mi, kí kankan nú ẹ̀ má tẹ̀ mí lọ́wọ́.
Why all this now? Kí ló fa ògbélé tó ń ṣe? Ọlọ́jọ́ tèmi ti fẹ́ wọnú lé mi báyìí. Orí mi kí n bẹ́ẹ̀ nìkan ṣépè rí. Dá mi lóhùn. Ah, no, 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 it's better to stop it. Ẹ gbọ́. Tèmi tó mi lẹ́rù o. Ẹ má dínkù fún mi rárá. Ṣé èèyàn ń dùbúlẹ̀ kó sọ bóun ti ṣubú ni? Wọ́n á kí pọ̀mọ́ ló bẹ̀ sí ṣépè. Èmi ṣépè ń lè rí. Please jọ ẹjọ́ tó tọ́ lọ́hùn.
Driver tẹ ní pé kó lọ síbi iṣẹ́, ó gbé pásù ìwálé, ó ní sẹ́kítírì Yọ́ǹbọ̀ ní pé èèyàn kan drop ẹ̀ fún un.
Ẹ gbé sínú yàrá ẹ̀ fún bẹ́ẹ̀. Á ṣàwà lẹ́jọ́ kan.
Ó ní wọ́n sọ ọ́ nínú ọ́fíìsì bẹ́ẹ̀ pé ẹni tó ní kán gbé pásù fún Yọ́ǹbọ̀ pé ẹni yẹn ask her out.
Kí ni ìyẹn kan ẹ̀yin ló ní í ṣe pẹ̀lú tí yín? Kò kàn yín bẹ́ẹ̀ ni kò kàn èmi náà tí mo sọ̀rọ̀ yìí. Ẹ gbé sínú yàrá ẹ̀ àbí? Ṣé ẹ fẹ́ gbélé mi lórí ni? Ẹ gbé sínú yàrá ẹ̀ fún. Tẹ́ ẹ bá lè gbé fún, drop it ẹ̀ tí mi bá máa dínkù mi máa drop ẹ̀ sínú yàrá ẹ̀ fún.
Ẹ tí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀. Mo fẹ́ lọ sọ́nù ni. Wọ́n ní ẹni tó ní kán gbé pásù ìwá pa láì da èèyàn ni. Reason tí mi ṣe fẹ́ kó wà nínú ilé nìyẹn. Ẹ kàn ń gbé mi gbọ́n gbé mi gbọ́n.
Ẹ̀rù ayé fi ń bà mí. Ẹ̀rù ayé fi ń bà mí pé ká jọ sọ̀rọ̀ ká má bà bẹ́ẹ̀ mọ́. Ẹ̀rù ayé fi ń bà mí.
Wèrè dùn wò kò ṣe é bí lọ́mọ. Wèrè dùn wò kò ṣe é bí lọ́mọ.
Sí ọbẹ̀ lára mọ́. Gbogbo wọ̀nranwọ̀nran kókó ń bẹ̀.
Yóò san kò san o, bàbá má fi kàn mí.
Yọ̀ǹbọ̀, yọ̀ǹbọ̀, yọ̀ǹbọ̀. Ǹdẹ́ ni ọba mú àgbo rẹ̀.
Yóò san kò san, Èdùmàrè kó má yà lé mi. Gbàǹjo wèrè.
Yọ̀ǹbọ̀, kí wàá ní gbogbo eléyìí báyìí ní ìsìn ẹ́? Kí ni gbogbo eléyìí báyìí ní ìsìn?
Ó gbàǹjo wèrè.
Àgbo tí wọ́n ti ń fowó iyebíye ṣe.
Dá má bínú.
Bó tilẹ̀ wù ó kéré mọ́ kó má wọlé tán mi wá.
Ọlọ́run ò ṣe o, mi mọ̀ pé gbogbo nǹkan máa padà wá rí báyìí fún mi. Nígbà tó dẹ̀ kọ́kọ́ ń sọ fún mi gbà yẹn náà, mi ò fọkàn sí tí wọ́n máa ṣiṣẹ́ gateman kó ṣe pọ̀ mọ́ security. Mo wá mú driver tọ̀dọ̀ mi mọ́. Ẹ wò bí mo ṣe ń gbádùn báyìí. Ọ̀gá wa ṣe pabambarì tí wọ́n tó fi kún owó oṣù mi. Àbájọ tí àwọn ọmọ ọ̀dọ́ nulẹ̀ tí gbogbo wọn máa ń dán bí aáyán náà kànáà. Yes, yẹn kọ́kọ́ jẹ appetizer náà, n wá padà sí ara mi gan gbọ̀n bá ti lóúnjẹ báyìí wàhálà ni. Yẹn kọ́kọ́ fi lè ṣe appetizer kí n fà á sí, màá wá jẹ́wọ́ létà. Olúwa ò ṣe o, Olúwa ò ṣe, àpò ò ṣe o.
Rẹ́mi, kí ló ṣe yín? Ṣé omi gbóná dàjò yín ni? Ẹ pẹ̀lẹ́. Ah, oúnjẹ tiẹ̀ ti jiná. Olúwa ṣeun o. Ẹ kúrò. Ah, ah, ibi sì pa mí bí. Ah, ibi sì ń pa mí látàárọ̀. Ẹ bá mi ti kí nìyẹn ṣe. Ah, bọ̀dá mi ẹ̀ dá o. Ah, ẹ ṣe ó ń kọ́ ń gun wàrà.
Ṣé ìpolóṣì lọmọ ẹ̀? Èmi ló ń pa mọ́nàmọ́ná àbí irú ọmọ òṣìwò lọmọ ẹ̀ báyìí tó lọmọ ẹ́ n tó máa ń fọ wàhálà èmi àti ẹ̀rí. Mo ṣe oúnjẹ sílẹ̀, ó mọ bóúnjẹ ṣe jẹ́gun, ó dé ó gbé ó bù. Tó bá yá wọn máa sọ pé èèyàn ń bèbú àyàrá kẹ́ǹdìrì oríire pàlàsà yìí ẹ́ ó ṣẹ̀ṣẹ̀ bí ẹsẹ̀ iṣu. Nítorí tí mo dẹ̀ ti dénú ilé mi wà mo wà bóyá ń lọ ẹ kọ́ bọ́ ẹ ò já mọ́ owó mi rí fẹ́ni síndì mi mọ̀ bí tó ti rí àwọn òṣì tó ń ṣe yìí. Àbájọ tó rọ́kùnrin gidi kan lẹ́gbẹ̀ẹ́ táwọn ọkùnrin ń sá fún àfi kó má rìnrìn òru, kó má rìnrìn òṣì, kó má rìnrìn òru káàkiri ẹ́. Àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀gbọ́n gbọ́dọ̀ mọ̀ pé èèyàn ń ṣílẹ̀kùn fún èèyàn rò pé wọ́n máa jèrè ẹ̀ ní. Mi ò lè jèrè ẹ, ọba jèrè lẹ́yìn ọkọ̀, mi ò ní jèrè ẹ o. Olùpọ̀jọ́ ìwà ẹ, mo máa pọ́ìsì ẹnu lẹ́yìn ni.
Alpha.
Ńlá ńlá ó pọ̀.
Mo jẹ́rìí ẹ̀.
Ó pọ̀ yẹn yẹn.
Kí ló fẹ́?
Sáàmù ìbẹ̀rẹ̀ fún ọmọ Ọmọ ẹ̀ṣẹ̀ di ni ó ń bọ̀.
Omi ò ní ṣéǹjì o. Ẹ wàhálẹ̀ èyàjẹ èyàlẹ̀ èyàjẹ ẹni mówó lẹ̀ ṣíṣkò. Ìyàwó yọ̀ǹbọ̀ ó ga akú weekend.
Àwa ni àwọn bẹ́tà ńkọ́?
Ẹ wọ́n kúkú wà torí wọn náà ló ṣe máa ṣàánú mi fowó sàkáùntì mi, mò ń bọ̀.
Ẹ máa fẹ́ fún mi lákàá nọ́mbà yín lóòótọ́?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ fún ẹ ni.
Ṣé ẹ̀rẹ́ ni tó wà wájú yín ni?
Mo kúkú rí ẹ mọ́nìtàn. Ẹ̀tọ́ mi tó wà lọ́wọ́ ẹ ni mo fẹ́ gbà.
Ẹ̀tọ́ yín? Ẹ jọ, ṣé mo ṣe nǹkan bàjẹ́ sí yín lọ́wọ́ ni àbí kí ló dé tí mo ṣe máa bribe yín?
Ó yé mi, mo mọ̀ pé ó kúrò lọ́mọ àgbẹ̀kọ́rùn roko, àmọ́ wàá ṣàánú mi náà ni. Ó ṣàrà àwọn bẹ́ta àfi kọ́ máa jẹun bíi kan, wọ́n lè jẹ́ mi pa kọ́ wọ́n máa ṣeré páńkọ́, eré pa wọ́n ti pọ̀ ju, ń jẹ́ káṣọ wọn máa tètè gbó kíákíá. Mo nílò owó gidi gan ni o, wàá ṣàánú mi ni o.
Ìyẹn ò ṣe wá ránṣẹ́ sí dáàdì wọn, torí bí mi ṣe wà yóò di parí oṣù kẹtó rówó kankan gbà lọ́wọ́ mi.
Wo, mi ò tọrọ, ṣùgbọ́n mi ò tọrọ, mo kàn nílò ẹ̀ ni. Ẹ o amúnironú ni ẹ. Kádùmọ̀ kó máa mú mi ronú, mi ní sọ fún ẹ. Ṣó ti wà pé bàbá wọn já mi lẹ̀ nílé ìgbẹ̀bí ni nígbà tó rí pé bẹ́ta ni mo bí. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n bàbá mi tó gbé mi wá sèkó, tó fún mi lẹ́yìn ìkùlé ilé ẹ̀ kí n máa lò sí i.
Story yẹn wà touching, ẹ má bínú. But bí mo ṣe wà yìí, bùkátà tèmi náà pọ̀. Ẹ wò, àbúrò mi jí báyìí ni mo rán lọ school, opó ní ìyá mi. Ẹ wò, dáàdì gan ṣe bá mi ríṣẹ́ sọ́dọ̀ Prince ni, salary mi ó dẹ̀ kéré, kò tó nǹkan kan. So ẹ jọ, nǹkan kékeré tí n bá fún yín.
Ẹ̀rù ènìyàn bà mí o, èrò wọn burú yẹ ó burú jáì.
Ṣé ò ń ṣeré ni? Mọ́nítọ̀ tó bá fún mi 20K yẹn lóṣooṣù.
20K?
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tí mo ṣe
Màá tú àṣírí ẹ̀ pé ọ̀lọ́ ya yánbọ̀ wèrè. Ẹ bẹ́ẹ̀ ni, ó mọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ó ṣàmọ̀ pé yọ̀ǹbọ̀ ẹ̀mí bàbá ẹ̀ ni, àmọ́ torí pé ò fẹ́ fìwà ẹ̀mí ìmoore hàn yìí náà ló ní mo ṣe kó báyìí. Tí má lọ bá dàdì, wọ́n á fún mi lọ́wọ́ kan ni, màá dẹ̀ ṣàlàyé fún ọ pé ọ̀lọ́ yẹ kó yọ̀ǹbọ̀ ìyàwó rẹ̀. So kí ló fẹ́ ṣe báyìí báyìí? Kó tètè fún mi. Gbọ́ àbò dáhùn.
Ẹ má Èmi ò ní tójú
Bí ayé bá ṣe gbà la máa ṣe. Tí mi ò bá ṣe báyìí, kò ní gúnrégé fèmí náà. Ẹ̀gbọ́n mi ni wọ́n ti pa sáyé yẹn. Ó sọ kí n tẹ́ Judith lọ́rùn ju kí àwọn ẹgbẹ́ ẹ̀ bá tèmi jẹ́ lọ. Ó ti lé ní ọ̀sẹ̀ 3 tí bọ̀dá mi ti wà lọ́dọ̀ bàbá ilé gbòógì. Àpènà ló ń pààrọ̀ ẹ̀kọ́ sí ìlú wa. Ẹ̀gbọ́n mi ò yọjú. Má fún ìkà ní gbogbo nǹkan tí wọ́n bá béèrè lọ́wọ́ mi.
Wọ́n fojú jọ̀rẹ́ ṣùgbọ́n ọ̀tá ni wọ́n. Àṣebí tó ń ṣe bí
Mi ò mọ̀rọ̀ wàhálà tí mo á wò báyìí lé, kò yé mi rárá. Kò yé mi o, Ọlọ́run ọba, kò yé mi rárá. Mi mọ̀ mi mẹ́ ṣé mo ṣèyàn ni? Ṣé mo ṣèyàn ni? Inú ilé kò fara rọ, ibi iṣẹ́ kò fara rọ, àdúgbò kò fara rọ. I'm sorry, mi ò mú mi, mi ò mú ẹgbó mi sọ̀wọ́n. Mi ò gbọ́ ilé kò ṣe trust, ìta kò ṣe trust. Èèyàn ìta ni mo wá fẹ́ gbọ́kànlé láyé yìí mi kò yé mi mọ́. Kò yé mi mọ́. Àwítán yìí that secretary wèrè yẹn tẹ́nì kankan ò bí tó o wá ń lérí tó o sọ pé ìwọ propose ọmọ tèmi pé wọ́n láìkẹ́ ẹ̀ o fẹ́ fẹ́ ẹ tó tí o bá ti fẹ́ wọ ẹ wọ́n máa digbá ó máa dìgbò bá ṣàṣùn. Ṣé ẹdun náà ṣé tipátipá náà ń fẹ́ràn ni? Ṣé tipátipá ni? Ilé ìjọ tí mo ti gbọ́jú ní ayé mi, ọkùnrin ló máa rí ọmọbìnrin báyìí pé ọmọbìnrin mo máa nífẹ̀ẹ́. Tí wọ́n obìnrin bá ti wà nífẹ̀ẹ́, ṣé bó máa ní style? Ìwọ́n lè nífẹ̀ẹ́ kó máa nífẹ̀ẹ́ náà.
Ọmọ ẹ ṣe sùúrù. Ẹ má jẹ́ kí ọmọ píníṣì kan máa gbé yín lẹ́mìí gbóná sókè. Ọmọ tí ò yẹ kẹ́ ẹ dá lóhùn, attention ló ń wá. Ṣé bẹ́ẹ̀ máa kọ̀ pọ́lọ́pàá fún ni tó máa gbé lọ tó máa lọ fìyà jẹ dáadáa.
Kí n pọlọ́pàá fún, kí n pọlọ́pàá fún, kí n pọlọ́pàá fún wèrè yẹn. Ṣèbí ilé àyíká wà náà ni, àbọ̀n nǹkan ni. Ó dà tí ìyálà ìyá ẹ̀ tán máa ń wẹ̀ nínú àgbo ni mo sọ. Ìyálà ìyá ẹ̀ kó àti bàbá ẹ̀. Ó dà tí bá mọ àbá ẹ̀ máa nà bàbá ẹ̀.
Ewu bẹ ṣe ń mí sókè mí sílẹ̀ ń sìn. Bóyá gan lẹ ń rántí láti lo gbogbo oògùn BP tí dókítà fún yín láti ìgbà tájálù yìí ti ṣẹlẹ̀.
Kí ni mo gbọ́ tó sọ́ọ̀sì ni? What do you mean by pé àjálù? Àjálù nínú ilé tèmi. Ó mọ bí ọ̀rọ̀ yẹn ṣe ní weight torí. Àjálù ẹlẹ́dàá ọlọ́jọ́ orí mi ò ní jẹ́ kí n rógun àjálù. Èmi ṣe bọ́mọ Yorùbá ló pera ẹ̀. Táwọn ìyá wa bá máa sọ̀rọ̀ báwọn bàbá tó bá wà sọ̀rọ̀ lọ́sọ̀ ní à látìgbà tí dáadáa ti ṣẹlẹ̀ báyìí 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 wọ́n sọ̀rọ̀ àjálù so yẹn pé nínú ẹ̀ ń dùn sí gbogbo tó ṣẹlẹ̀ nínú mi. Can you please take your fi mí sáàyè mi báyìí? I said go. Ṣèlú wo lọ? Kíkọ ẹ̀. Èmi á kó mi fún ẹ. Mo tún promise ẹ pé màá fi lè sílẹ̀ fún ẹ last. Ṣe bọ́ fẹ́ jẹ́ gbé mi? Ẹni máa gbé mi.
Ṣé mi wàá dáràn báyìí? Kí ni mo sọ? Ọlọ́run. Àbí kí ni gbogbo wàhálà ilé báyìí? Ṣebí tiẹ̀ náà ni mò ń sọ fún. Kó lóògùn. Ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀ ẹ́ sí òun ló kẹsùn ẹ̀ sí mi lẹ́. Káǹtì ẹ̀ mọ̀. Bóyá àwọn èèyàn kan ló ti ń kò sí létí pé mi ni mo wà ń di gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kí ni mo wí táìwí sí tó lóun máa fi inú ilé sílẹ̀ fún mi? Hey! Hey!
Wọ́n ní tọ́wá délé. Báwo ni?
Tọjọ́ mẹ́ta kẹ.
Níbo ló dáa?
Ẹ mo mọ̀ pé làwọn Yọ́nbọ̀ ló ń lọ. Màá gbé ẹ débẹ̀ ṣá, but èmi ò ní wọlé o. Because báwọn òbí ẹ ṣe wò mí last time, pínpín mo bá tọmọ wọn jẹ́.
Wo nǹkan tó ń ṣe fún èmi náà ó jù yẹn lọ. Ṣùgbọ́n mi lè torí ẹ̀ kí n fi olólùfẹ́ mi lẹ́ ń gbà ìṣòro.
Well, ọ̀rẹ́ aláàánú ni Yọ́nbọ̀ anyway. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ṣùgbọ́n àwọn òbí ẹ̀ máa fi wà lé mi lọ ṣá.
Ẹ má wàá wo tàwọn òbí ẹ̀ ẹ kò ṣẹ̀ṣẹ̀ máa yọjú sí once in a while. Má bínú ṣùgbọ́n.
Olólùfẹ́ tó dáa ní ẹ mọ́nìtàn. Ó ti pẹ́ tí ọ̀rẹ́ mi ti máa ń wà nínú ewu. Ẹ̀ẹ̀mejì ni mo mọ̀ pé ó yẹ kó ti pàdánù ẹ̀mí.
Ẹni tí ò tí dènìyàn ń sáré bó ṣe máa rọ́wọ́ yọ. Ẹni tó dẹ̀ ti lówó náà ó ń sáré bí ìlara àti owú jíjẹ ò ṣe ní gba ilé ayé lọ́wọ́ òun.
Well, òótọ́ ni ṣá.
Ilé ayé yìí.
Bí àtúrí bẹ́ẹ̀ náà ṣe tẹsẹ̀ lébọ àmúdi Yọ́nbọ̀. Ṣé o mọ̀? Àwọn àìsàn kan wà tí ò gba abẹ́rẹ́ àti tablet gan.
Well, apènìyàn náà ṣe ènìyàn lórí ọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n wọn bá tiẹ̀ sì gbé lọ sílé ìwòsàn. Ṣé bí ewé náà ni àwọn olóyìnbó fi ń ṣe tablet kẹ̀? Ẹ́ ah,
Well, màá gbé ẹ délé wọn, ṣùgbọ́n èmi ò ní wọlé o. Because báwọn parents ẹ ṣe treat me last time, mi ò like ẹ. Ẹnìkan dẹ̀ ń dúró dè mí. Ẹ jẹ́ ká níṣó.
no problem.
Ẹ jẹ́ ká lọ. Àwọn ìbejì ọ̀rẹ́ mi gan ṣán kick.
Kúkú já. Mo fi sí ṣìṣe tara mára yìí. Kálájẹ tèmi ṣáà o. Mo fi sí bíbá
Ẹnìtàn, ó really jọ mí lójú gan ni o. Mi lè ever rò wípé virgin ni ẹ. I mean, pé ọmọ kan wà nínú campus yìí tí ò tí ì mọ ọkùnrin rí.
Yọ̀ǹbọ̀,
Is that?
mo nífẹ̀ẹ́ o, mo nífẹ̀ẹ́ gan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo mọ̀ pé nǹkan tó ní lọ́kàn tó fi ní kí n wá kiri mi ò ní wá. I was keeping my virginity now. I was keeping for my husband.
For
Ọkọ mi.
èmi náà rí.
For real.
Èmi rí, èmi lọ́bi kankan.
ẹ mọ́nìtàn jọ ṣáwọn láńlọ́ọ̀dù bí lókonú tó ń gbé, ṣé wọ́n ti lé ẹ jáde ní tó ṣe darí sílé yín torí òde gbére síbí?
Ẹ wo, ìyá àbẹ̀tà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣọ́gbà yín, ẹ ṣọ́gbà yín o.
Mi ì ní sọ àgbà tó wá fún mi lówó, ṣé tó bá fún mi lówó yẹn wò wàá dára ẹ lẹ́bi.
Owó wo iṣẹ́ owó wo lẹ ṣe sí mi lọ́wọ́? Ẹ wo, irọ́ yín kò lè work pẹ̀lú mi, kò lè work. Ẹ̀yin ò ṣe lọ gbébọn. Ẹ lọ gbébọn náà, ó lè òṣì. Ẹ̀yin aláìníró, dábàjọ́ tó kọ yín sá lọ.
Èmi ò lè. Àwọn tó ń wá wa náà ògbọ́n tó sọ ni wọ́n lọ́mọ ọ̀ràn kírun ni ẹ.
Kí ló sọ? Èmi lọ, ẹ̀yin gan ọmọ ìrankíran nìyí.
Ó ṣe gbọ́ mi dáhùn lọ, èmi wà pẹ̀lú ẹ̀, o understand, mo wà pẹ̀lú ẹ̀. Èmi náà dẹ̀ rí i pé tòótọ́ ló sọ, ọmọ ọ̀ràn kírun ni ẹ. Bẹ́ẹ̀ ni àwọn tó súnmọ́ ẹ ló sọ, a dẹ̀ confirm ẹ̀ pé tòótọ́ ni ìwọ. Bó bá Báyọ̀ rajà gan, tí n bá fún ẹ láìkó rajà lọ́wọ́ mi, ṣúlẹ̀ ọjọ́ yẹn olúwe ò lè ta kọ́bọ̀. Bẹ́ẹ̀ ni àbí ọkọ àdìpọ̀ tó bẹ̀rẹ̀ sí ń bá yọ̀ ń bọ̀ rìn báyìí, lọ́mọ yẹn ò ti rí obìnrin gidi báyìí kó mú wálé. Àjàjà wí tán, olóòlóyún egbèrè, oyún egbèrè tó nínà ló ya yọ̀ ń bọ̀ ń wèrè, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni ìwọ ọmọ aṣẹ́gìtà tó ń ná ní èpògì, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Wọ́ ṣọ́wọ́ mi dáadáa, èmi ní kí n wọ́ ẹ mọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, ipe kí n fà ẹ mọ́ra kó lè fowó bò mí lẹ́nu, àmọ́ dẹ̀ ẹ́ òun ṣe bí ẹni tó gbọ́n, òun ṣe bí ẹni tó já. Èmi àti ẹlẹ́ni wọ́n á mú wa tì mọ́ ráyè tiẹ̀ náà, àwọn bẹ́tà kúkú ti sùn, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ará àdúgbò ẹ wá bá wa jà, ẹ wá bá wa là. Gbogbo ará àdúgbò, ará àdúgbò, ó ṣe dúró, ó mọ̀ mi, èmi ìyá bẹ̀tà.
Ó ní o ṣe gan o, o ṣe okú tọ́jú mi o, Ọlọ́run rẹ̀ ń tọ́jú ẹ̀.
Ọ̀gá, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín sáà.
Kí lẹ ṣe fún mi? Ṣé bí iṣẹ́ tí mo gbà ni mò ń ṣe? Ṣé wàá rí ètò ẹ ṣe tó dùn mọ́ mi nú jù? Tẹ́lẹ̀dà mi ń bá mi ṣàdúrà fún yín ní salary tẹ́ ẹ fi kún salary fún mi. Ṣé rí látìgbà tẹ́ ẹ ti fi kún salary yẹn, ìgbé ayé mi dẹ̀ yàtọ̀. Àwọn ibi tí yẹn ti tẹ́ tẹ́lẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ sí gba yìí ń bẹ̀. Ṣé wàá rí ní tí mo fowó yẹn ṣe, tí n bá sọ fún yín, ẹ̀yin gan mọ̀ pé ah, oore ńlá lẹ ṣe fún mi. Ẹ ṣé gan sa, ẹ ṣé, ẹ ṣé.
Mo jẹ́ ti sọ fáwọn àjọ tó máa ń báyọ̀ wá àwọn tó máa ń ṣe gateman, kókò àti ọmọ ọ̀dọ̀ kan wá ìṣàsùn. Mo ti sọ fún pé kó bá mi get bí méjì àbí mẹ́ta. Wọ́n sì bá ti get àwọn yẹn, ò tún ní ṣe wàhálà ọkọ̀ jìnnà mọ́. Ó ti yẹn sìn.
Ah, ta ni mo ṣe? Ta ni mo ṣe, ọ̀gá? Ẹ má ṣe bẹ́ẹ̀ sà. Ah, ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ sà, ẹ jọ̀ọ́ sà. Ah, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣe nísìn, èrò tẹ́ ẹ̀rọ ibígbà tí ẹ fẹ́ dá mi padà sẹ́yìn ni ó gún lélẹ́yìí sà, ẹ jọ̀ọ́. Ṣé mọ̀ pé táwọn yẹn bá dé ńsìn, ẹ fẹ́ dín salary mi kù nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ wọn, ẹ jọ̀ọ́ sà.
No, ní nǹkan tí èèyàn bá tó ṣe, èèyàn tó ṣe ni. Wọ́n bá pè mẹ́rin àbí márùn-ún tó bá gbà fún mi tó bá wà nílé ń bí báyìí, right? Ìyẹn sọ pé kí n dá salary padà síbi tó wà tẹ́lẹ̀.
Ẹ ṣé sà.
Wọ́n máa ń ṣe nǹkan, máa ṣe bó ṣe ń ṣe nìṣó.
Ẹ ṣé. Ọlọ́run bá mi dá yín sí, àní wá yín tì lágbọ́ Ọlọ́run máa dúró tì báyìí, ẹ ní kú láéláé. Ọ̀gá, ẹ ṣé o wa. Ẹ rà mà.
Kí ni gbogbo nǹkan tẹ́ fẹ́ máa jẹ yìí? Ṣé bí oúnjẹ yín náà ni mo gbé wá fún yín yìí? Àti kìí ṣe pé níyàwó ilé tó máa dáná. Àná ẹ̀wà tí ò jiná náà gbé fún yín. Ìjẹta àmàlà tó rò àfi bíi bọ́ọ̀lù gíbọ́n sọ́lò gírí báyìí ó máa ta padà wá báyàn. Gbogbo ìjẹkújẹ tẹ̀ ń jẹ yìí, ara ló ń fàbọ̀ sí o. Kí ló ń pèlè tẹ̀ ń jẹ yín sìn?
Bọ́sẹ̀, I'm okay with it.
Pẹ̀lú dòdò àsèjẹ tán ṣe fún yín yìí. Orí mi á kúkú dá mi láre. Ẹ̀ṣẹ̀ tí mi mọ̀ ń pa ìtàn fi ń lọ̀ mí, Ọlọ́run á kúkú wá jà fún mi.
Dákun, dákun mú ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà máa jọ. Ó rí i pé ńgbà tó mú láti fi jọ́ mélòó nìsín, ara rẹ̀ ti ń wálẹ̀ díẹ̀díẹ̀, ó ti ń sùn dáadáa.
Mo jọ ó korò.
Tó bá ti mú eléyìí nísìn, bàbá rẹ̀ ti ń retí ẹ nílé, tára rẹ̀ bá sì ti balẹ̀ nísìn, á máa lọ lé ni. Èmi náà kò wù mí bí mo ti wà ń báyìí tí máa lọ tí máa bọ̀ ń gbogbo gbà ni. Ọ̀jẹun ìyẹ̀rú ọ̀kí Ọlọ́fà máa jọ ẹ̀ ilé ti yá.
Máa lọlé. Máa lọlé.
Ọlọ́fà máa jọ lálọ́ mi ò máa bí ṣojú kọ. Ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ ọ̀pọ̀pọ̀.
Bóyá mu.
Ara èmi yá, ẹni tí ara rẹ̀ ọ̀yá lọ́wọ́ fún.
Mú. Mú. Yá. Mú.
Ara èmi yá.
Mú. Mú. Mú.
Wọ́n tún.
Mú. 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 Mú.
Yọ̀mbọ̀, ẹ dákun, ta ní bẹ́ẹ̀ tó sí ẹgbàá mi o. Yọ̀mbọ̀ mama yé.
Ara ò yá.
Ara mi yá.
Ara ò yá.
Ara mi ò yá.
Ara ò yá.
Ara mi ò yá. Ara mi ò yá.
Ara ò yá.
Ara mi ò yá.
Ara ò yá.
Ẹ̀ṣọ́ máa já géètì. Ṣẹ̀bẹ̀ ń tọ́ sópa.
Ẹ padà, Akílódé. Excuse me. Ìwọ ló ń gbá gate mi báyìí. Lẹ́yìn àìmọye ìgbà tí mo ti fún ẹ ní drastic one pé ò gbọ́dọ̀ dé ibà mo má dé nílé mi mọ́. Why you knocking my gate like that? Why?
Daddy, kí ni mo ṣe sá?
Àṣé mo sọ pé ó ṣe mí ní? Mi sọ pé ó ṣe mí, mo ní mi kàn fẹ́ rí ẹ, mi fẹ́ rí ẹ mi báyìí mọ́ rárá. For now. Ẹni tó wá wá síbí, ó wà lórí àmódi, abẹ́kọ̀, kò dẹ̀ sí mi báyìí, kí ló wá ṣe ń bí?
Ṣe báyìí fún mi.
Ṣé mi wà dáràn báyìí?
Ẹ fi mí ṣírò ọmọ yín. Ẹ ṣáà ní fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sọ́mọ yín.
Fine. Ó ní kí n fẹ́ ṣírò ọmọ mi, mo fẹ́ ṣírò ọmọ mi. Tó bá ṣe pé ọmọ mi náà bá sọ̀rọ̀ nílé ibì kan pé wọ́n fẹ́ rí nílé yẹn, ọmọ mi máa rántí pé ah, irọ́, mi fẹ́ gbé wọ̀sẹ̀ ló bá wọn tí wọ́n bí mi lé. Ó máa gbọ́n tó bá sọ kò ní débẹ̀ mọ́. Kò ní ẹni kan gbà tí mo sọ pé mi fẹ́ rí ẹ̀bẹ̀ mọ́, kó má débẹ̀ mọ́ náà. Ó simple. Ṣé gbogbo táwọn dá sí mi lágbádá yìí, ẹ jọ tó lọ, ẹ jẹ́ kí n rọra máa yan báyìí kọ́ lọ́run bá mi yan kó má bàa jóná mọ́ mi lọ́wọ́. Do you understand? Don't come here again, please. I'm begging you. Right?
Mo ti gbọ́ sà. Mo máa gbọ́ràn sí lẹ́nu, mo ní wá síbí báyìí mọ́.
Okay.
Ìfẹ́ tí mo ní sí Yọ́nbọ̀ náà ló jẹ́ kí n máa ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí.
Ṣé bí ni Yọ́nbọ̀ wà ní?
Ẹ kí n máa béèrè lọ́wọ́ yín náà ní sà.
Tó bá ṣe ipò ọ̀ nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ sí Yọ́nbọ̀, right? Àmójú tó ń ṣe Yọ́nbọ̀ yẹn, kí ló dé tí ìwọ náà bá pinnu ẹ̀?
Daddy, ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn yẹn sà. Ṣùgbọ́n mi ò sá lọ. Ṣé bí mo ń dúró tì? Mo ń dúró tì fẹ́ tí ẹ wò daddy, okay, má bínú. Ó ní reason tí mo ṣe wá síbí báyìí
Kí ni kan náà, kí ni?
Mo ní pé kí n wá sọ fún yín wípé oyún Yọ́nbọ̀ wà nínú mi ní sà.
Ọlọ́run bá wọn ṣàánú yẹn o. Èèyàn tó bá dẹ́kun tí ò bá gbọ́n kò lè gbọ́n láéláéláé fún àbàdà. Oyún Yọ́nbọ̀ wà nínú tiẹ̀. Ọmọ tèmi sọ fún mi kó fún ẹ lóyún o. Ṣé o bá mi yẹ? Ẹlẹ́nkejì ni pé ó ibi tẹ́ fẹ́ gbà wọlé nìyẹn.
Oh, daddy.
Padà lọ sọ fún àwọn tí wọ́n sọ fún ẹ tán kọ́ ẹ. Ipe kó wá sọ fún mi pé ọmọ tèmi, oyún ọmọ mi wà nínú ẹ. Lọ sọ fún ẹ pé ò bá mi lé.
Daddy.
Don't come here again, okay? Mo sọ fún ẹ, mo tún sọ fún ẹ. Ẹ ìyá mẹ́ta bí, what do you call yourself? Excuse me. Tó bá ṣe fẹ́ máa tajà ń bí, tó fẹ́ máa ta ọjà ń bí báyìí, right? Ẹni tó bọ̀dọ̀ tó bá débi jẹ́ kí n gbárùú ẹ̀ pò lé wọn. That's it.
Oya, igbó rere. Àwọn fẹ́ kí n pa ẹ́ pọ̀. Bọ́bọ́ òde. Ẹsẹ̀ yẹn ò yàn ó ti dúró.
Àjẹgbodò tó ń wá ní ìkúnra. Bàṣẹ jẹ́ òbí tí ó pòun òṣò lẹ́rùn.
Bọ́nìtàn, wàá gbọ́ ọwọ́ ẹ̀. Wákàtí 3 láti jókòó bíbá. Ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta ní ọmọdé tí wàá béèrè pé kí la fẹ́ jẹ. Daddy àti mummy ọmọdé wà nínú ilé yìí. Wọ́n ti ẹ̀ yọjú sí wa rárá. Wo, mo fẹ́ bá ẹ dá sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bó ṣe wà ń sìn, èmi lọ́n tèmi.
Ní sùúrù, ní sùúrù Kúnlé. Ẹ ní sùúrù. Bóyá wọ́n ń sùn lọ́wọ́ ni.
Wo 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 wo, kí ni ò make sense rárá. Ohun daddy Yọ̀ǹbọ̀ ni mò ń gbọ́ lórí fóònù yẹn. Àti mummy àtàwọn ọ̀rẹ́ wọn gbọ́dọ̀ ń sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́. Àmì wọ́n ti fojú lé wa náà. Ṣé wọ́n ti tọ́ bá fẹnu lé wa ń sìn ká tó mọ ibi tá a gbà wọlé? Ẹlẹ́dàá Yọ̀ǹbọ̀ ti mọ gbogbo wàhálà tó ti pass through láti ìgbà tí gbogbo kíní ti ṣẹlẹ̀. Ṣó yẹ? Wo, tó bá jẹ́ oyún Yọ̀ǹbọ̀ tó wà nínú ẹ̀ ló ń rò, gbàgbé ẹ̀. Màá tọ́jú ẹ̀ tọmọtọmọ, kò sí nǹkan kan bẹ́ẹ̀ rárá.
Nǹkan tó tiẹ̀ wá ń bẹ̀ ni pé kò ń ṣe nítorí tara mi àbí ti oyún ni mo ṣe wà. Àní mo máa ń lálàá wípé Yọ́nbọ̀ wà nínú ìpọ́njú àti ewu. Nǹkan tí mo fẹ́ wá sọ fún wọn nìyẹn. Ó dẹ̀ jọ́.
Ohun tó bá jẹun la fi ń wó òun. Nǹkan tó ń ṣe mí láàánú báyìí ni pé àti oṣù 2 tán ti gbé Yọ̀ǹbọ̀ lọ sábúlé, ààrẹ ò tí ì yá, àmọ́ wọn ò tún gbé padà wá. Tí daddy Yọ̀ǹbọ̀ bá gbà ń sìn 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 sìn, a máa gbé Yọ̀ǹbọ̀ lọ sí hospital abroad ń sìn.
Wọn ò gbà ní, wọn ò gbà.
Ìwọ là ń sunkún ọ̀rẹ́ mọ́, mo lọ́ ń tèmi, mo lọ́ ń tèmi.
Ah, ó dé, lé.
Ti sẹ́nu pé n bá délé yọ̀ ń bọ̀.
Yóò dì mí lọ́wọ́ ọ̀nà jẹ. Bàbá rẹ bá lọ gbọ́, ọ lọ pokùnso sí mi lọ́rùn. Bó o ní ti wí, ó sì tiẹ̀ jẹ́ ní sọ pé ẹ̀yin lójú ni lójú bàbá ẹ̀ jókòó. Ẹ ń wò tá pé ibi tó fẹ́ràn rẹ dé. Ṣé bàbá elégbòogi náà ńgbà tó mọ̀ pa wọ́n lájọ̀dún, àwọn lájọ̀dún láàrin abúlé, ṣé bí yóò sì sọ fún mi kí n tètè dé? Ẹ́ tó bá lọ pokùnso mọ́ra ẹ̀ lọ́rùn nísìn.
Bàbá Ìbàdàn.
Ẹ bọ̀dá Èkó.
Àti ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tí ń gbàkóso.
Ìyẹn ṣọ́ọ̀bù changes wà.
Ó ti ń wà, ara ẹ̀ tí ń wálẹ̀ dáadáa, ó ti ń wálẹ̀.
Ẹ gbà owó tí mo fún yín, ìdùnnú kọ́ ni mo fi fún yín o. Ẹ gbọ́, ìdùnnú kọ́ ni mo fi fún yín rárá. Mo expect pé as at this moment, ó yẹ kọ́mọ mi ti wà nílé wa bá níbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Kò sí nǹkan tí bàbá tẹ́ ń sọ yìí béèrè tí mi ò fún un.
bẹ́ẹ̀ni.
Ṣe máa dúró tẹ́ tún gbé lọ́sìn?
Ó tiẹ̀ wá ń gbìyànjú. Ẹ̀yìn jọ mọ̀ pé kọ́lọ́run sá dákun kó bò wá láṣìírí ni. Ọlọ́run ò ní já náwó òdì mọ́ lórí ọmọ. Ṣùgbọ́n ara ẹ̀ ti ń yá dáadáa báyìí.
Bẹ́ẹ̀ tí ń sọ fún mi gbogbo àná ní ẹ̀pọ̀ tún lálàáfíà.
Ẹ bàbá gbìyànjú, ṣùgbọ́n ó yẹ kí ká tíjọ́ máa bọ̀ wálé. Bàbá wà ní kí n ní sùúrù, kí n jẹ́ kí ó túbọ̀ mú àgbo sí i, kí gbogbo ara rẹ̀ ó lè dá ṣákáṣáká dáadáa. Torí tó bá wálé nísìnyí, tó bá ń lọ nígboro, tó bá ń lọ jẹ́jẹ́ rẹ̀ tó dákẹ́, wọ́n pé à kíní rẹ̀ tún rìn sí i lára. Bó sì tún rí nǹkan tó ń dùn mọ́ nínú tó tún rẹ́rìn, wọ́n lè pé ẹ̀rín tiẹ̀ tún pọ̀ jù. Wọ́n fi ní kó dúró. Kódà tẹ́ bá rí nísìnyí, ẹ̀ tí ẹ lè mọ̀ pé ó ti fìgbà kan ní ìpèníjà àìsàn ọpọlọ rí. Owó wa wù náà. Ẹ̀yìn owó
Kò burú, mo ti gbọ́ jẹun. Ẹ gbà, ẹ fi sí ọmọdún tí Ọlọ́run bá ṣe tí ìyọ́ ń bọ̀ tó bá wọnú lé bíbá ìwà bá mi pẹ̀lú àlàáfíà tí mo rí ìdùnnú lára ẹ̀. Ṣe pé mi pẹ̀lú ní àdéhùn tẹ́lẹ̀
bẹ́ẹ̀ni,
tí mo ní màá ṣe ẹ̀kọ́ sábúlé fún yín?
bẹ́ẹ̀ni.
Mo ò ní ṣe sí abúlé nìkan mọ́, màá ṣe sí Èkó mi báyìí ni pẹ̀lú agbára Ọlọ́run.
Gbàdé,
Tẹ́ ẹ bá dùn mí nínú.
Ọlọ́run ó dùn ẹ́ nù. Agbára lọ́wọ́ alájọbí, agbára lọ́wọ́ àwọn tààtà rẹ̀ jáde, yọ̀ ń bọ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn wọlé yìí.
It's alright, it's alright. Báwo ni ṣé oúnjẹ wọn ti rẹ́dì?
Madam, ẹ rà mà. Àwọn nǹkan tí a lọ rà ó ti wà ní mọ́tò ń ta. Ó ń ṣe ká kó sí kíchìn àbí ká filẹ̀ ń bẹ̀?
Irọ́, fílẹ̀ nu mọ́tò. Bàbá ọkọ mi náà ní abúlé náà ló ń gbé lọ. Má kó bọ́lẹ̀.
Aya mi, ó tán ra ẹrù fún mi.
Wẹ́bà tí o bá gbé ọ ní gáràjì, tó bá ṣe pé èèyàn mẹ́ta ló bá kó kí èrò tó máa wà ní mọ́tò yẹn pé sọ fún wa pé mo ní kó máa gbé wọn lọ, kó máa gbé wọn lọ.
Nǹkan fún ọ lówó lọ́wọ́ ara mi, ẹ máa wọ̀ yìí.
Kò burú.
Ọ̀dà nǹkan obìnrin mi, láìpẹ́ láì jìnnà, ààrẹ rìn ayọ̀ náà lè.
It's alright. Àwọn ṣe tó ṣe bẹ̀rẹ̀.
That's a big problem, but. Ah ah, dúró dúró dúró. Ah, má jẹ́ kí Gbadé mọ̀ pé wà ń bí náà. Wọ́n mọ́tò padà.
But daddy, mo rò bí nítorí kábàlẹ̀ wá bẹ́ẹ̀ wọ́n lẹ ṣe mú mi dání.
Ah ah, má ṣe wájú ẹlẹ́dẹ́pẹ̀ẹ́dẹ́. Wọ́n mọ́tò padà. Wọ́n mọ́tò. Wọnú ilé, kò yẹ kó bọ́ta. Ah ah, wọlé wọlé. Kí ló ń ṣe náà? Ṣé wo ni pé Yọ̀ǹbọ̀ ní ó ń ṣàmódì ni? Ó ti affect company ọ̀rẹ́ mi náà. Do you get my point? Láti farabalẹ̀. Gbọ́dọ̀ rí ẹ̀mí báyìí.
But
Aṣọ́jú máa bá sọ̀rọ̀, ṣùgbọ́n wọnú mọ́tò jókòó. Fi dá mi, ṣùgbọ́n sọ̀rọ̀ mi yẹ, ṣùgbọ́n máa bá sọ̀rọ̀, ṣùgbọ́n pẹ̀lẹ́.
Ọ̀rẹ́, o ṣe gan-an, o ṣe okó àdúrótì, òfin tí ẹlẹ́gbọ́n tẹ́lẹ̀ lẹ́ni.
À ń dúpẹ́,
Olódùmarè Olódùmarè ló máa ń bá gbọ́ tiẹ̀.
à ń dúpẹ́ ara ẹni, à ń dúpẹ́ ara ẹni.
Ọlọ́run àdúró tì wọ́n náà. Tó ní a ó fà nípa ibi tẹ́ lọ.
Ẹ ó lè dáná ni mo bá wá, dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀, èmi ò dúró. Àbùkù olóròǹbó ni secretary fi kún mi àti supervisor. Ó ṣe ló wù wá bí ẹni pé Ọlọ́run tiẹ̀ dá wa. Àná obìnrin jákujàku tí à ń sọ̀rọ̀ èyí tó bá wọnú ilé ẹ̀, ṣe ló dàbí ọ́fíìsì babaláwo jákujàku, kìkìdá ògùn. Èèyàn burúkú oníṣègùn kan lọmọ yẹn.
Ọ̀rẹ́, nígbà tí olóró ẹ lọ síbì kan tí ò dúró ń bẹ̀, kí wàá ní lájorí ọ̀rọ̀ tí mo ní kẹ́ lọ bá mi yanjú? One, àwa náà ti gbé lọ sílé ẹjọ́ yìí sí. Ẹ dúró ń bẹ̀ dẹ́gbẹ̀ tẹ́ máa gba document láti fi hàn yín pé ọmọdé yìí o kò gba ọjà kankan kúrò níbẹ̀ yẹn tó máa jẹ́ evidence tiwa.
Lóòótọ́, èmi ni mo dúró bẹ́ẹ̀, mo fi supervisor síbẹ̀, èmi ni mo dúró, èmi ni mo dúró.
Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà ní ẹ̀ báyìí sìn, because kò yé mi rárá tọ́. I don't understand. I don't understand.
Gbadé,
Ọmọ yá ó tọ́ ni náà.
ní sùúrù,
Bí ìwà tẹ́ pé àbí ṣé gbogbo ìgbésí nǹkan tó ń lù ẹ̀ kó jẹ láti kékeré, ṣé àsìkò tí gbogbo ẹ̀ fẹ́ wọ mi ní abáwọ̀ ni?
ní sùúrù Gbadé, ní sùúrù. Nǹkan tí mo fẹ́ kó ṣe, mo fẹ́ kó fa mọ́nì tán mọ́ra.
Ṣé mi wà dáhùn báyìí wọ̀ náà bá?
Please.
Agbanilétí, wọn ní ọmọ kìíní kan fòyọ. Ọ̀tọ̀ níbi ọ̀rọ̀ tá à ń bá bọ̀ tẹ́tẹ́lẹ̀ rè, ọ̀rọ̀ ọmọ nìtọ́ ló tún gbé wọnú tó wà nílẹ̀ yìí. Sọ̀rọ̀ ọmọ nìtọ́ là ń sọ sí ni, mò ń sọ̀rọ̀ gbèsè ayé iléeṣẹ́ mi, ò ń sọ̀rọ̀ ọmọ nìtọ́. Ọ̀rẹ́, má jẹ́ ká pé nǹkan tí ó tó nǹkan ló máa dàrin wa ró náà.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́.
Why you behaving like this?
Lò, Gbadé, ṣé mo lè wá gba nǹkan tí lọ́wọ́ ẹ̀ ni? Torí kò yé mi, Gbadé.
Mi ò sọ bẹ́ẹ̀.
Aha.
Mi ò sọ bẹ́ẹ̀, bọ̀tọ̀tọ̀ ni tá à ń sọ.
Ah. Kí la wá ń sọ?
Ò bá jẹ́ ká yanjú yẹn kó gbọ́rọ̀ tí mo nìtọ́ sẹ́gbẹ̀ẹ́ bí kan. Àti pé ọmọdé mi ò kò sí nǹkan tí mo nígbà lọ́wọ́ ẹ̀, kò ní tó fẹ́ gbà lọ́ mi.
Ah.
Mi ò ní ìdẹ in my life. Ọmọ mi tóun àti ẹjọ́ ṣe wọléwọ̀de, òun ní nǹkan ti dé báyẹn. Ṣé ó ṣe wá jẹ́ pàṣípò títí ẹ̀, ṣé òun ní first obìnrin tó ọmọ mi akọ́ gbé káàkiri ni? She wasn't.
Gbadé, please.
Sórí ọmọ yẹn, jẹ́ kó ọmọdé yẹn wà láàyè ẹ̀.
Ah.
Ṣùgbọ́n reason ni pé ṣé irú nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ sọmọ mi ló ṣẹlẹ̀ sí yẹn? Mo lè ti gbọ́ a lot of things káàkiri káàkiri káàkiri. Mo ti gbọ́ wípé ọmọdé yẹn, gbogbo àwọn tó bá tẹ̀lé ìgbésí ayé wọn máa ń rí bákan ni. No, it is true.
Gbadé, ọ̀rọ̀ tí mo sọ látàrọ̀ tí mo ń gbé, tí mo ń gbà bẹ́ẹ̀ nígbàgbọ́ tí mo ń gbé tó sí yẹn. Look, let me be frank now. Ọmọ yẹn ti lóyún fún wa. Mọ́nì tí wọ́n ti lóyún fún Yọ̀ǹbọ̀. A dẹ̀ gbọ́dọ̀ pé fi dúdú pé pupa rárá rárá. A gbọ́dọ̀ kọjú ọmọ yẹn sí òun alẹ́ torí pé kò dáa.
Mo ń bọ̀. Ọmọdé wá síbẹ̀ sometimes ago tó sọ nǹkan báyìí pé òun lóyún. Ṣé lóòótọ́ ni?
Òótọ́ ló lóyún o. Òótọ́ ni o. Òun ni mò ń sọ, mo ń tà láti sọ fún ẹ. Ó ti lóyún. Ó ti lóyún. It's real. She's pregnant. Hello?
Ah ah, Brákúnlé,
Túdún túdùn kò lọ ẹlẹ́jẹ̀ tútù, kí ló ń ṣẹlẹ̀?
ẹ kújọ́ mẹ́ta. Ah ah, ẹ wo bí mo ṣe máa rí wọ 100 ọdún nìyẹn. Ah, Brákúnlé, ṣé torí kò sẹ́gbọ́n mi lára òun lẹ̀ ṣe kí n wá sọ́dọ̀ wa mọ́? Ẹ dẹ̀ máa ń gba títì wa ìkọjá.
Èèyàn má bínú, má bínú, iṣẹ́ ló gbomi, má bínú.
Èmi ti gbọ́ yín o, ẹ ṣáàjọ ẹ wá sí patí mi lọ́túnla o.
Wẹ́ Ìyẹn náà tó nǹkan ká celebrate. Wá, ṣé ara Yọ̀ǹbọ̀ ti yá?
Ó kù díẹ̀. Ẹ ṣáàjọ ẹ wá sí party mi lọ́tùnla o.
Ṣáà jẹ́ ká rí bó ṣe máa jẹ́ ṣá, máa try.
And tẹ́ bá ń bọ̀, mo bẹ̀ yín ni o, ẹ má mú àwọn girlfriend yín dání o. Nítorí èmi ní wọn lọ́wọ́ tó pọ̀ rẹpẹtẹ.
Tó dùn ti ya wọn tí ẹ̀ ṣá sí wàhálà, no problem.
Sá. Anyways, ìdáàbòbò ó pọ̀ lóní rẹpẹtẹ. Ẹ jọ̀ọ́ ẹ gbé mi dé junction.
Ẹ̀yà jẹ́ ká níṣó.
Ẹ ṣé sá.
Yóò san kò san, Èdùmàrè kó má yà lé mi.
Mú ẹ, mo mú ẹ Gbádégẹṣin, Gbádégẹṣin.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ẹ kí ló ṣẹlẹ̀?
Ìwọ ọmọkùnrin yìí. Mi ò ní fi ẹ lọ́wọ́ sílẹ̀, mi ò ní fi ẹ lọ́wọ́ sílẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀ nù? Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló mọ̀?
Kí ló wà lọ́wọ́ ẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Kí ló wà lọ́wọ́ ẹ̀?
Mo fẹ́ lo tablet kí ló ṣe mí ni?
Tábìlẹ̀tì wo?
Ẹ
Ṣí ọwọ́ ẹ̀ jẹun wò. Ṣí ọwọ́ ẹ̀ jẹ́ kí n wò.
kí ni gbogbo eléyìí sí náà?
Mi ò ní fi ẹ lọ́wọ́ sílẹ̀.
Wọ́n dùn má lù ẹ o.
Mi ò ní fi ẹ lọ́wọ́ sílẹ̀. Lù mí! Pa mí tó bá fẹ́ pa mí. Ṣí ọwọ́ ẹ̀ jẹun wò nǹkan tó wà bẹ́ẹ̀. Ṣí ọwọ́ ẹ̀ jẹun wò nǹkan tó wà bẹ́ẹ̀ Gbádégẹṣin. Kí ni nǹkan tí mi ṣe fún ẹ? Kí ni nǹkan tí mo ṣe fún ẹ ọmọkùnrin?
Bọ́ kí ni kò tá láti.
Mi ò sọ nǹkan kan, ó yá la ọwọ́ ẹ̀ jẹun wò. La ọwọ́ ẹ̀ jẹun wò. Ṣé bógùn tó fẹ́ lò ló wà ń bẹ̀? La ọwọ́ ẹ̀. Gbádégẹṣin, kí ni nǹkan tí mi ṣe fún ẹ tó tó báyìí? Gbádégẹṣin, wọ́n ní oògùn tó fẹ́ lò. Gbádégẹṣin, torí Ọlọ́run ọkọ mi, kí ló lè tó bẹ́ẹ̀? Kí ló lè tó báyìí? Ṣé iléeṣẹ́ ni? Ṣòwò ni? Ṣé bọ́lọ́run ló ṣe é? Kí lọ́lọ́run ò tún lè ṣe? Ọlọ́run lè ṣe jù bẹ́ẹ̀ lọ lẹ́ẹ̀kan sí i. Gbádégẹṣin, ṣé tó bá parẹ́, ṣé owó máa wá dé ni? Wọ́n dúró ogun, mo ti ń ṣọ́ ẹ kiri látànà, mo ti rí tó ń dì kúkúkúkú káàkiri inú ilé. Pàtí mo ti wọnú ilé káàkiri tí mi ti rí ẹ ní mo wá ẹ débí, wo ibi tó wá wá, wo ibi tó wá, ta ló ń wá bí inú ilé yìí mọ́?
God.
Kí ló dé tó gbọ́ ló ń gbọ́ ọkọ mi, ọkọ mi? Kí ló dé tó lè fi gbogbo nǹkan lẹ́fọ́ lọ́hùn?
Oh.
Kò sí nǹkan tí ò lè ṣe.
Wọ́n náà wo bó ní kí ti bẹ̀rẹ̀.
Àwọn ọ̀daràn.
Just look at me. Kí ló kù? Kí ni nǹkan tó kù tẹ̀mẹ̀? Jẹ́ máa bá tèmi lọ. Ilé ni o, whatever tó ń kó lè kù, you can use that to manage yourself.
Èmi kọ́, mi ò fẹ́. Mi ò fẹ́ kankan láti fi mánéjì ara mi. Kí ni ká ti gbọ́? Ó fẹ́ sọ àwọn ọmọ mi dá láì ní bàbá. Torí ọmọ ló ṣe ń ṣe wàhálà, oṣù wọn fẹ́ sọ wọ́n dá láì ní bàbá ni. Torí olówó ọkọ mi, kò sí nǹkan tó lọ́wọ́ lè ṣe.
Bí wọ́n bá dágbọ́n kọ́ má ṣe ta mí. Bí wọ́n bá dòdò kọ́ má ṣe gbé mi lọ.
Ó lè ṣe ju gbogbo nǹkan tó ti lọ yìí. Torí olówó Gbádégẹṣin ṣàánú mi, máa sọ mi dòpò ọ̀sán gangan ọkọ mi jọ.
Torí pé àwọn ní bàṣẹ̀jẹ́ òbí tí wọn ò gbé wọn ò so lẹ́rùn. Ṣáwọn ni tí wọ́n ti bàjẹ́ tán wá ní kúnra.
Torí Ọlọ́run Gbádégẹṣin, torí Ọlọ́run, mo fẹ́ kó gbọ́ lọ́hùn gbọ́ ni.
Àjẹgbodò wọn wọ́n wá ní kúnra.
Kó gbọ́ lọ́hùn gbọ́. Òun pé ó máa dẹ́ lóhùn.
Bá mi mo bẹ̀bẹ̀ o, ewúrẹ́ ni mí, mi ò mọ́lé olódì mi.
Jọ ọkọ mi.
Má jẹ́ ń jìn sọ́fìn ayé.
Ó promise mi pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ayé ẹ má má bá mi jà o.
Promise mi pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ayé ẹ má má bá mi jà o.
Owó ìwọ rẹ̀ máa lówó.
Ilẹ̀ lójú. Èmi ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Owó ìwọ rẹ̀, owó la fi ń kọ́lé.
Tíbi tire la délé ayé. Ṣùgbọ́n gbogbo ire tó ń bẹ níbẹ̀ ni kó wọlé wá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ máa wára mi o. Ẹ ṣáà rí bí mo ṣe múra.
Ẹ ṣàmì o, ẹ
Ó ṣàárọ̀ kùtùkùtù ibi iṣẹ́ mò ń lọ.
Èmi ò rí èèyàn pẹ́pẹ́ mo rí tó dúró kó má kó tún bàbọ́jà mi ni mo ṣe ń lè dànù.
ṣàmì o, ẹ ṣàmì o, ẹ ṣàmì, ẹ ṣàmì o, ẹ ṣàmì, ẹ ṣàmì o, ẹ ṣàmì.
Ó wọra ẹni pẹ́pẹ́ yabẹsẹ̀ yabayaba ìwọ ni.
Èmi lẹ́pẹ́ pẹ́pẹ́yẹ. Èmi.
Ẹ̀yin ló ń tàka sí. Dúró gba ṣéǹjì wàásù ẹ̀ wàá dúró gbà á. Ọlọ́láàárọ̀ ni ẹni kí ọlọ́láàárọ̀ ni olùyà wàá dúró gbà á. Tí wọ́n tẹ̀ sí pé nǹkan náà ẹ̀ yọ̀ǹbọ̀ ẹ̀ tó kàn fọ́jú inú tó fọ́ tìta. Kí ló rí lára eléyìí? Eléyìí kíní kan bọ́ ara gíyẹgíyẹ yìí. Ṣé kò rí mi ni? Ṣé kò rí mi? Ẹ́ Àbẹ́ẹ̀rí nǹkan náà, ó wá fẹ́ máa sọ̀rọ̀ sí mi. Olúwa wa lọ bọ́ sọ́wọ́ èmi wá lọ dálé mo ṣí olúwa ká àwọn àárín kankan ṣe. Àṣà wà ń bẹ́ẹ̀ náà ni bí ẹ̀ ṣe ń pawó yìí, bẹ́ẹ̀ ni mò ń faṣọ sára mi ìrìn dọ̀tí pé kí Yọ̀ǹbọ̀ lè rí mi wò náà ni, àmọ́ ọ̀rọ̀ ni nínú àlẹ́ tí wàá jẹ́ fa ẹ̀ wo èmi àti Amíní ara ni ṣe wá rí Yọ̀ǹbọ̀ yẹn, wèrè tó yà yẹn kékeré nínú tó máa ṣẹlẹ̀ sí o. A máa bugi ṣe báyìí ni, a máa ràn yín mọ́, a máa ràn yín mọ́, a máa dì mọ́, máa ràn yín mọ́.
Ìyá bẹ́ẹ̀ta, ṣọlá fẹ́ mo wà rí ẹ.
Ẹ sà, ẹ sà, bẹ́ẹ̀ ni sà,
Báwo ni ìṣẹ́jẹ́ wa?
àdúpẹ́ fọlọ́. Dáàdì, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, ẹ mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà, mi ì dẹ̀ kí ń dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀, àmọ́ ọ̀rọ̀ ìyàwó ọmọ yín ni mo wá fi sùn yín.
Ìyàwó ọmọ ẹ wọ́n bẹ̀.
Yọ̀ǹbọ̀ ni sà.
Ọmọ mi ò tí ì níyàwó. Oh yes.
Tó bá rí bẹ́ẹ̀ sà, kó má dàbí pé mo kàn rìn lásán. Àwọn ìbẹ́ta ni ayún ọmọ yín Yọ̀ǹbọ̀, ó ń yún wọn gidi gan-an ni. Àmọ́ èyí tí Yọ̀ǹbọ̀ ṣáà kan tí ẹ̀kan ti já sí títì tó ti ṣáà sọnù tá a gbúrú ẹ̀ yìí.
Irú statement olópin yẹn. Yọ̀ǹbọ̀ ọmọ tèmi já sí títì. Ó sọnù lẹ́tẹ̀ẹ̀tẹ̀ gbúra bí ọkàn wọn. Ṣé ọ̀rọ̀ tó sọ yẹn ó jẹ́ nǹkan tó mọ́pọlọ lẹ́nu ṣá?
Rárá sà, dáàdì èmi kẹ.
You mind your statement there.
Yes sir, yes sir. Nǹkan tí mò ń gbìyànjú àti ṣàlàyé ni pé àwọn bẹ́ta ayún Yọ̀ǹbọ̀ yún wọn. Bí kan ṣe ń yàgbẹ́, bẹ́ẹ̀ ni kejì ń bì, ní kẹta gan sunkún bí egbére. Àwọn Yọ̀ǹbọ̀ ló yún wọn.
Ó dẹ̀ gbé ọ lọ sílẹ̀ alágbo.
Ah, dáàdì, àgbo. Irọ́, maternity ni mo bí wọn sí sà, àgbo ò bá wọn lára mu. Ó kàn jẹ́ pé sáà yìí owó pọ̀ lọ́wọ́ mi.
Ọ̀rọ̀ ẹ ti yé mi lẹ́jẹ̀. Pẹ̀jẹ́ pé Yọ̀ǹbọ̀ ló bí wọn fún. Yọ̀ǹbọ̀ wá yọ àwọn abẹ́ta àbí? That's all right.
Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹbí yìí ni. Wo ẹ fẹ́ là, ẹ gbà.
Trump lọ ẹ̀kọ́ máa bá gbé ẹjọ́ wọn fi ṣe gbogbo yìí ni.
Ẹ ṣé gan dáàdì, dáàdì ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé sà, àti pé ẹ yes sir, ẹ ṣé dáàdì.
It's okay.
Láyé láyé yẹ má nọjà bẹ́ẹ̀ lórí gbá mi mọ́, tó bá fẹ́ kó ṣàbẹ̀ta ṣẹ́ bàtàbàtà.
Mọ́mọ́ ẹ farabalẹ̀ kó gbà kó díjà ẹ ó àgọ́ tó bá yà kẹlẹ́ ta.
Wọ́n ti ta ìyá àbẹ̀tà yìí, wọ́n ti yan ìyá yìí. This is the seventh customer today alone tó máa fi èpè lékún omi tó bá yà wọ́n sọ pé àwọn ò tà.
Da.
Ẹ́ ìyá àbẹ̀tà triplet mother.
Kí ni?
Wọ́n yìí ní kí n parí nǹkan tí mò ń jẹ yìí, ní ìfẹ́ máa gbóúnjẹ rìn inú eṣinṣin kí n wá bá yín ta.
Pé
Ẹ jọ, ẹ bá mi wọ̀n àwọn ọmọ yín.
kí ló ṣẹlẹ̀?
Wàhálà wọn ti pọ̀jù every time. Wọ́n máa gbá bọ́ọ̀lù, wọ́n máa gba lugate, wọ́n máa gba lugate. Ọmọ tó bá dẹ̀ máa fi bọ́ọ̀lù gan jẹun láyé kò ní máa gbá penalty lọ tróyìn. Ìgbà ìṣàkọ́ ni post wọn máa ń face.
Ẹjọ́ ẹ ti pọ̀ jù. Ah, ẹjọ́ ẹ pọ̀, kí ló dé?
Ẹjọ́ mi máa pọ̀ ní èmi làwọn ọ̀gá máa ń kọra mọ́. Lóòótọ́ ara ò ro gate, but ara ro àwọn tó wà nílé náà. Gbà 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 gbà, ó ń affect brain.
Wo èmi ò mọ̀ fún ẹ, táwọn ọ̀gá ẹ bá ti fi mọ́tò rán iṣẹ́ máa tẹ̀lé ẹ dọ́nà torí mo fẹ́ rajà sí sọ̀ mi. Tó gbọ́.
Ìyá mẹ́ta, ẹ máa ka Psalm 19 sínú omi o.
Kí ni?
Inú omi ẹ máa gbé sínú òrì, ẹ máa jí mú láàárọ̀, inú yín le. Mo fẹ́ gbé yín lọ bìkan, ṣé ìlera mọ́tò fún mi ní abẹ́ ilẹ̀ gbà mí síṣẹ́? Ẹ wá ń pọ̀n gbọ́n mi nígbà tí tó bá tí mo máa ń jẹ́ wàá kàn gbé mi, ọlọ́mọdé ń gbé iṣẹ́ nu tírélà.
Wọ́n á gbé ẹ sẹ́nu tírélà.
Anyway, kò tiẹ̀ lè work torí ẹ jẹ mí lówó. Last time tí àjọ lọ rajà tí mo gbé yín náà, ìgbékúgbé tẹ́ ń gbé tí mo ń gbé yín káàkiri, ẹ jẹ mí 1,000 tẹ́ ẹ ní ẹ fẹ́ fi pọ́n ọjà ẹ fún mi, èmi ò dẹ̀ gbàgbé.
Ẹ ìyẹn wá lọ̀rọ̀, ó ṣe máa gbàgbé owó tó ní ìyá bùkún kan mú bọ̀.
Wọ́n ti ta woman yìí lọ́fà sí. Báwo lẹ ṣe máa ṣe báyìí tó máa ṣe rí àláàánú báyìí? Mo máa gbé yín jọ kan tí màá bẹ́lẹ̀ lórí eré. Mọ́tò àwọn abẹ́ tírélà lọ ni. Ẹ máa control pé èmi am I your driver? Am I your.
Gbà. Mi ò jẹ́ lówó mọ́ o.
Ah, èwo rẹ̀? Ẹ̀ẹ́. Ìyá àbèjì yìí.
Very nice, ìyá bẹ̀ta, very nice woman. Ah ah. Ṣé ẹ lọ sí Italy ni? Ah. Àbí wèrè nìyá bẹ̀ta ìkẹ́? Báwo lè máa ń ronú sẹ́yìn báyìí? Mo lọ jẹ mí lówó, ó lọ gbé ṣúgà wá. Kí ni ká fi ṣe? Kí máa lá ṣúgà, wọ́n fi síìpù sí. Ẹ ní kúure. Tí n bá jẹ eléyìí, mo kàn jẹ́ fọ̀fọ̀ ni mo máa gbé omi lọ́wọ́ ẹ ṣèrè.
Ìyàlẹ́nu ló jẹ́ sí mi pé Yọ́nbọ̀ ṣì wà lábúlé. A ti máa lò tó oṣù 3 ń bẹ̀.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ mi yìí kò yé mi rárá. Ilé iṣẹ́ tó rògbọ́n máa ti pa. Ẹ mọ́nì tán ti rọ̀ lọ́wọ́ ń bẹ̀, àbí? Owó wà. Kí ni nǹkan tó tún fẹ́?
Ẹ má bínú, Prince. Old school ọ̀rẹ́ yín.
Òun nìkan kọ́. Sórí àwọn tó bá ti gbọ́kànlé àṣà àti nǹkan abínibí, bí wọ́n ṣe ń behave gan nìyẹn, ìwà wọn gangan nìyẹn.
But ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ gangan yẹn kan ti sọ fọ́lọ́pàá. Nǹkan tí Yọ́nbọ̀ pàdánù ní briefcase yẹn kò ń ṣe kékeré rárá.
But wọ́n ti rí briefcase now. Kò sí òfo lọ́ba ń bẹ̀, kò sí kankan ní briefcase.
Tí Yọ́nbọ̀ bá bọ́ nínú kinní ìbá, kí ló máa ṣẹlẹ̀ sí mọ́nìtàn àtọmọ inú ẹ̀ báyìí?
Kúnlé, jẹ́ kí n sọ àṣírí kan fún ẹ. Sórí mi tó sọ̀rọ̀ yìí gan fún mọ́nìtàn. Ọmọ yìí pẹ̀lú gbogbo bó ṣe ran Gbadé lọ́wọ́ tó, ṣùgbọ́n Gbadé ṣe ń bínú ẹ̀ àti ìyàwó ẹ̀, ó ṣe ń bínú ẹ̀. Tó bá sí pé mi gan tí ó ń tijú mi, àti pé iṣẹ́ tajọ́ ń ṣe pọ̀ bíi kátàkárà tajọ́ ń ṣe pọ̀, àti lé mọ́nìtàn dànù.
Ṣé kò ṣe pé dádì Yọ́nbọ̀ ló wà nídìí àmùdí ẹ̀?
I don't know, mi ò mọ̀.
A jẹ́ pé wàhálà ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Hey, you know what? Fún mi ní màá pè é lórí fóònù.
Okay, sir.
Ṣùgbọ́n màá pè é, a parí ọ̀rọ̀ yẹn.
Okay. Kò sí wàhálà. A máa retí kọ́ yín ṣá.
You understand? Okay.
Ibi ni mo máa ń gbé àpènà dé, so màá dẹ̀ yí padà ń tèmi.
So ibo gangan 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 wà ní àpènà máa ń gbà?
Èmi ò tẹ̀lé wọn débẹ̀ rí o. Àmọ́ ó dà yín pé tí wọ́n bá la igbó ìkọjá báyìí, ní ẹ̀yìn igbó yẹn odò kan wà ńbẹ̀. So ibẹ̀ ló dà yín pé wọ́n ti máa ń wọ ọkọ̀ ojú omi tó máa gbé wọn dé ọ̀dọ̀ bàbá elégbògi.
But igbó yìí lọ́jú pọ̀. Ok, ẹ dúró náà, ṣé bíbá ènìyàn ń bọ̀ wá?
Wo wọ́n nìkan jẹ́ kí mi bá máa padà lọ sẹ́kọ̀ọ́. Ilé ìwòsàn mo dágbére fún wọn pé mo ń lọ kí n lè ráyè mú ẹ wá sí báyìí. Àti pé ojú ló ń rojú ṣàánú. Ìwà àti Yọ́nbọ̀ náà ẹ dá sí mi ló jẹ́ kí n máa ṣe gbogbo wàhálà tèmi ń ṣe.
Ẹ ṣé sá, èmi náà ò ní fi rán ẹ̀san fún yín.
Àmín, àmín. Àmọ́ máa wá gbàgbé o. Tí iwájú ò bá ṣe lọ, èèyàn á ṣe padà sí o. Ọlọ́run bá mi ràn ẹ́ lọ́wọ́. Kò ṣọ́ra o.
Ṣé?
Pẹ̀lẹ́.
Bí wọ́n bá dágbọ́n kọ́ má ṣe ta mí, bí wọ́n bá dòdò kọ́ má ṣe gbé mi lọ. Torí pé àwọn ní bàṣẹ̀jẹ́ òbí tí wọn ò pé wọn ò so lẹ́rùn. Ṣáwọn ni tí wọ́n ti bàjẹ́ tán wá ní kúnra. Àjẹgbodò wọn wọ́n wá ní kúnra. Bá mi mo bẹ̀bẹ̀ o, ewúrẹ́ ni mí, mi ò mọ́lé olódì mi. Má jẹ́ ń jìn sọ́fìn ayé. Ayé ẹ má má bá mi jà o. Ayé ẹ má má bá mi jà o. Ilẹ̀ lójú, èmi ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Tíbi tìrẹ ládálẹ́ ayé, ṣùgbọ́n gbogbo ire tó ń bẹ níbẹ̀ ni kó Ṣàmì o, ẹ ṣàmì o, ẹ ṣàmì o, ẹ ṣàmì, ẹ ṣàmì o, ẹ ṣàmì, ẹ ṣàmì o, ẹ ṣàmì.
Yọ̀ ń bọ̀ tó o bá fi àbùkù gba àgbo lọ́wọ́ mi kó mú kíá nìsín.
Àpènà èyí nù mí mọ́.
Ọ̀dà.
Mi ò kí ń ṣe wèrè.
Mo ti gbọ́, tó o bá ti gbàgbó yìí tó ti mú, kò ní síjà mọ́ láàrin èmi àti ẹ.
Mi ò mú, ó máa yí mi lórí.
Kí ni ń yí ọ lórí? Èmi ọkàn máa wá sùn sínú gbóńbì lásán, ó ń yí wọ lórí. Ẹnu bíi ijọ́ 5 tí mo fi lọ ọ̀dálẹ̀ tí ń sí ní àdúgbò tó o lo agbo, ṣé ìyẹn ló fi mọ̀ pé àgbo ń yí ọ lórí àbí?
Ṣé ilẹ̀ fi àgbo líle sínú juice fún mi? Ẹ̀yin náà lè tún jí briefcase mi. Àpènà. Ládùúrú gbogbo oore tèmi àti àbúrò yín máa ń ṣe fún yín. Ẹ wá sọ mí dà sí wí. Ẹ sọ mí sínú gbó.
Jẹ́ ń gbọ́ràn gbogbo eléyìí tó ń ṣe ènìyàn ẹjọ́ lọ wá rò. Ọ fẹ́ máa ta òrò kíní sọgbọ́ àtòrè tí ò ń ṣe fún mi ni o, àtẹ̀yí tàbúrò mi ń ṣe fún mi ni. Wò wọ́n ń tọmọdé bá kọyìn àná àgbà ò fìtàn balẹ̀, ìyẹn ló jèso téyín ń kàn wọ́n mọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìwé mímọ́ náà sọ ọlọ́lọ́run owú lòun, òun á máa gbẹ̀san bàbá lára ẹ̀sán ọmọ, òun á gbà lára bàbá. Ẹ̀san ìyá ẹ̀ ní gbà lára ẹ̀, ìyá ẹ̀ Mọ́ládéyọ̀. Nígbà tí ìyá ẹ̀ Mọ́ládéyọ̀ wà láyé, èmi fìfẹ́ hàn sí i láti jọ rí ni. Ó torí pé mi ò lówó lọ́wọ́, ó lọ fẹ́ àbúrò tèmi. Wọ́n wà ń ṣe yẹn, wọ́n ń ṣe yègèdè sí èmi. Èyí kọlà mọ́kọlà. Ọlọ́wọ̀n ọ̀dá ogbó wátá, ìka ọ̀dọ́gba orí, ìka ikọ̀ dọ́gba bó ti ń wo ni. Torí pé àbúrò mi ti lówó lọ́wọ́ lọ́fẹ̀ẹ́, nígbà tó lọ́wọ́ ò sì fèké. Nígbà tóun náà délé ìwòsàn, ó kú níjọ́ kẹta tó bí ẹ. Àmọ́ èyí tó dùn mí jù ni pé, èyí tó dùn mí jù ni pé ká lóbìnrin ni wọ́n báyìí nìsín, bá ti má gbẹ̀san lára rẹ̀. Ìwọ tó wá jẹ́ ọkùnrin àrólé tèmi ò sì tí ì ní títí di bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí. Ẹ bá ní lajú mi lẹ̀ kí n máa wò. Bàbá ẹ náà tó ṣe tán, òun náà tó múra. Má yọ̀ mí mọ́. Ebe ẹ̀gbọ́n èrè mi jẹ́, sóhun ló yẹ kó síwájú tèmi láàrólé ni. Èyí ní ìsìn tí wọ́n bá pè wọ́, n ò ní pè ọ́ ní yọ̀ǹbọ̀ àpènà, n ò pè yọ̀ǹbọ̀ gbadé. Oko ìjẹ́ ti bàbá tọmọ kọ́ mà láàlà. Bàbá gbọ́, bàbá ẹ tún wá fẹ́, ó tún fẹ́ ṣe yìgìdì sí mi. Ìbọ̀dọ̀ òun o, ọmọ yín o, ó fẹ́ lọ ìlú òyìnbó o, lórí nítorí ọ̀rọ̀ iléeṣẹ́ òun, kí iléeṣẹ́ òun ó túbọ̀ lè gbòòrò sí o, kó máa lọ pọ̀wọ́ òyìnbó wálé ní billions, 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 billions. Èmi ló ń ṣe bẹ́ẹ̀ sí. Aṣọ orúkọ tá a sì sọ ọmọ ẹni inú ẹni, èmi ti ká lára mi fúnra mi báyìí ni mo jẹ́jẹ́ nínú ọkàn mi, kò ní tẹ̀ta, kò sì ní tẹ̀ta. Tí bèèlà ó fi fọ́n fèrè. Wo tọ́ bá rìn lọ báyìí, ọlọ tọ́lẹ̀tì ni, ọlọ gbọ̀nsẹ̀. Ní báyìí lọ wà títí bàbá rẹ̀ ó fi ronú kú lórí ọ̀rọ̀ rẹ̀. Ìwọ náà wàá rè wọ́n wàá gbàgbé ẹ sí báyìí níbi ìlọ jẹrà sí. Ikú tó yí ọmọ Mọ́ládéyọ̀ nù. Bádìí ẹ bá dà mí lóògùn, èèyàn fọ́ lẹ́yìn ni. Ṣenú ilé ọmọ adìẹ dẹ̀tù ìwọ ọ̀lọ́ onímàgbò ọ̀yá mọ́.
Ẹjọ́, ẹjọ́.
Mọ́ mọ́ mọ́.
Ẹjọ́, ẹ má jẹ́ kú.
Mọ́.
Ẹjọ́, ẹ má jẹ́ kú. Ẹjọ́.
Ẹ lọ́dọ̀ fẹ́ fi bẹ́ẹ̀ jẹ́ o, èmi àbẹ́ fi ṣàwàdà o.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Èmi kan mo tiẹ̀ tí wàá gbà wọ́n tó bá fẹ́. Yé òkú àrùn gbàgbé o. Ó ṣe lórí ọmọ adìẹ dẹ̀tù. Ẹ gbọ́dọ̀ lọ. Ẹ gbọ́dọ̀ lọ. Ẹ ní délé.
Ayé ń gúnyán eérú. Àwọn ọmọ èèyàn wọ́n ń di tábà yìí pẹ̀.
Ìdùnnú táyé bá wá ṣèyàn tán, wọ́n á mú kàbánà, wọn á ti bọ̀nà. Ẹni tájọ jọmọ ìyá ọmọ bàbá. Kí lè ṣe mí gan-an? In the first place. Àgbàlagbà rẹrù kí n má gbà á láyé. Tí n bá rọ́mọdé tó ṣubú máa gbé dìde. My dear, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀kan náà yọ. Ibo ni bọ̀dá bàbá yẹn sí?
Wọ́n kúkú lè wá fún mi létí sá, nítorí àwọn náà ti ń fọgbọ́n wọn pé bàbá àwọn bóyá wọ́n ti kú àbí wọ́n pọ̀ sí i.
Ìsílẹ̀ wọn kú, wọ́n wà láàyè. Èmi mọ̀ pé ẹni tó kú àti ẹni tó sùn, wọ́n máa pàdé ńjọ́ kan. Àmọ́ táyé bá ti kú ni, tá a bá tún dé ọ̀run, ìjà yìí máa continue. Mo fi Olódùmarè búra. Obìnrin tẹ́ ẹ̀ lanu yín sọ pé mo nífẹ̀ẹ́, mo fẹ́ fẹ́ ẹ. Tẹ́ ẹ̀ kàn ń wò nírò pé ọmọbìnrin mo nífẹ̀ẹ́ sí. Tẹni tó dé tóbìnrin wù tó bóbìnrin sọ̀rọ̀ tọmọbìnrin dẹ̀ gbọ́ tiẹ̀. Ẹnu tó ẹ pẹ́ láta ló bá ṣe é síyàn wá nítorí pé wọn kì í ṣe bí. Ìtorí tiẹ̀ náà ẹ̀gbọ́n ṣe fìyà jẹ mí báyìí. Kò lè o. Ọba mi òkè ó ti dirí ẹwà fákòkò. Nta máa jẹ́ àmà jẹ́. Gbogbo nǹkan tó ń kò lè fẹ́ láyé. Àbábá níbẹ̀ náà kẹsàn-án bí kẹfẹ́ yìí. So that look at your face. Jọ̀ọ́, má bínú, má bínú. Please. Ọlọ́run ní fìyà jẹ. That's love. I love you. That is all right. You know I love you. Mm.
Ewúrẹ́ ni wá o, ibi tán bá ti gbénu ewúrẹ́, tó bá dìgbà díẹ̀ ká tún padà síbẹ̀ lọ. Àwa kò mọ̀lé olódì wa. Ṣáwa